Wọ́n máa ń lọ káàkiri láti ṣe business obì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá gbé kú, ó ní, "Ìwọ ọmọ ìyá mi, ṣùgbọ́n báyìí." Adaran ló ń sọ fún lórí rìpútì tí tọ̀hún sọ pé kò rí bẹ́ẹ̀ yẹn. Ó ní náà, ẹ jẹ́ ká àwọn àwo ló ń pààyàn. Ibẹ̀ ló wá ti ń ṣò àwọn fídíò ìbànújẹ́. Kò sẹ́ni tí ó wo fídíò yẹn tó bá jẹ́ abiyamọ tójú ò ní fẹ́ bọ́, tó ẹkún ò ní fẹ́ máa, kò ní fẹ́ máa sunkún, omi ojú yóò fẹ́ jáde lójú ẹ̀. Kódà bómi ojú ò tiẹ̀ bá jáde lójú yẹn, ìyẹn wọn ó kàánú. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, bó ṣe ń gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, ó kọ́kọ́ sọ yí pé ní ẹ̀yin ẹ wò ó, ní Zamfara, àwọn 40 ló wà nínú mọ́tò tí wọ́n ń travel, làwọn adaran bá wọ láti inú gbọ́n já jáde, wọ́n bọ́ sí títì, wọ́n dá ọkọ̀ yẹn dúró, wọn ò jẹ́ kẹ́nì kankan jáde. Petrol wà lọ́wọ́ wọn, wọ́n sì fọ́n sínú ọkọ̀, wọ́n sì sáná sí. Èèyàn 40 ló jóná kú síbẹ̀. Ó ní, "Ẹ̀yin ọmọ ìyá mi," mò ń kó tiẹ̀ directly ní, "Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ wo ohun tí àwọn adaran ṣe bí fún kàbílà àwọn, fún ẹ̀yà wọn." Ǹjẹ́ ẹ̀rí kan ní kálàfà kan nínú àwọn àfáà yẹn kan sọ̀rọ̀? Torí pé gbogbo àwọn àfáà tó lámìlaka tó lóko lọ́dọ̀ wọn bí, gbogbo wọn adaran ni wọ́n pátá. Mo fi ń sọ pé wọ́n ti di ẹnu arinlẹ̀. Gbogbo baálẹ̀ tó wà lọ́dọ̀ wọn, ẹ wo bí Kánò ṣe tó, ẹ wo adúrú baálẹ̀ tó máa wà ń bẹ̀. Ẹ wo bí Sókótó ti tó, ẹ wo adúrú baálẹ̀ tí ó wà ń bẹ̀. Ẹ wo bí Zamfara ṣe tó fún èrò.
When I get in the zone, just give me my crown, let the king take his throne. Oh, I like to groove it. He likes to groove it.
Ṣoṣo tẹ́sọ̀ pé ní Haúsá ilé rárá, adaran gbogbo wọn pátá. Sáyẹ́pọ̀n ti dẹ́dọ̀ arinlẹ̀. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, pápánbárì, gbogbo ọba pátá àti ìlú akéréje, gbogbo ẹ̀ pátá, adaran gbogbo wọn, wọ́n ti dẹ́dọ̀ arinlẹ̀. Gbogbo aláàfáà pátá tó jẹ́ tó lámìlaka táyé mọ̀ tó popular, adaran ni gbogbo wọn. Ṣe pé wàhálà wà? Gbogbo central mosque wọn, gbogbo central mosque pátá tó jẹ́ central mosque sí state kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, adaran ni ló ń ṣe adarí níbẹ̀. Ẹ dákun, táwa Yorùbá tá a bá ṣọ́ra nínú àwọn ẹ̀yà tó yẹ pé ní tí wọn ò bá ṣọ́ra, ẹ̀yà yẹn máa parun tá a bá wà careful, torí pé ní traces pé ó fẹ́ ó rí bẹ́ẹ̀, ó ti ń wáyé. Ṣé bí wọ́n ṣe o bí Ògúndòkun bí Ògúndòyìn ni mo rí picture yẹn tẹ́nìkan send kìíní ẹ̀ sí mi. Èmi náà wàá jù sẹ́nìkan, ẹni tí mo wá send ẹ̀ sí wákà, ó banújẹ́, fẹ́ máa sunkún. Lára àwọn tó lámìlaka lára àwọn olówó wa ní Ìgbò ló fi ṣèyàwó. So gbogbo dúkìá rẹ̀ pátá, àkọ́kọ́ tí Ìgbò yẹn kọ́kọ́ ṣe ni pé ní ó lé gbogbo àwọn ìyàwó ẹ̀. Chief Adesoun Ògúndòyìn òun ni lónìí, ó ní àwọn petrol station lóríṣiríṣi ní Dùgbẹ̀ nìbàdàn. Obìnrin yẹn ó sì maneuver ara rẹ̀, ó sì fi lè tálákà ní tálákà, tálákùtà ni o. Ó sì manipulate nítorí pé ọsàn ló ń tà níwájú ilé o. Ó sì manipulate máa sí bàbá yẹn ṣe fẹ́ nu, ó sì lé gbogbo àwọn obìnrin yẹn lọ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Òun ló wá jogún gbogbo property, ló jogún everything nísìn. So làá fi ń sọ wípé ní a nídìí àti wà careful. Ẹ̀yà tiwa ní irú ẹ̀ ṣe ní ń ṣẹlẹ̀ sí, kò rampant ní ọ láwọn lọ́dọ̀ àwọn ẹ̀yà míì. Sẹ́ńpá àwọn ilé àwọn ti dẹdun arinlẹ̀ jágbàgbé nípa tiwọn. Èyí ń sọ ti tọ̀dọ̀ tiwa, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ìgbò, kò rí bẹ́ẹ̀ ní ọ̀dọ̀ Ìgbò. Gbogbo àwọn èèyàn wa, even tá a máa àwọn governor wa, gbogbo wọn náà ni wọ́n ń fẹ́ wọn. Tó bá tí wọ́n ń fẹ́ wọn, ẹ máa wá rí pé ibi tó bá ti fẹ́, ẹ máa wo àwọn traces wọn. Tẹ bá lọ sóńdó, gbogbo àwọn ministry ní local government, ẹ máa bọ́ ọmọ Ìgbò ń bẹ̀ bámú. Sọ pé wọ́n mọ tí wọ́n ń ṣe bámú. Ọmọ Yorùbá wò lè fẹ́ rí ní local government? Òun ló fà tó pé àwọn kan ti ń gbàpò tí nísìnyí lóńdó, àwọn náà fẹ́ contest, mí fẹ́ jẹ chairman, mí fẹ́ wà ní House of Assembly ní state wọn, tí ò possible fún ọmọ Imo State láti lè jẹ nǹkan kan ní Enugu, kò possible fún ọmọ Anambra láti lè jẹ nǹkan kan ní Ebonyi. Kódà councillor kò lè jẹ láíláí. Ó ní abomination bí tó terrible dé. Tèkó yẹn já, wọ́n ti ẹ̀wọ̀n yìí ò ní ìdípa tó ń padà sẹ́yìn yẹn. Wọ́n ti tá pé Èkó ni kò ní ìdípa tanra wa. Gbogbo iṣẹ́ ọpá pátá wọ́n ti gbà tán. Gbogbo ibi tí àwọn èèyàn wà, ibi tó jẹ́ àwọn fine fine places gan, gbogbo wọn ti lé gbogbo wọn dànù. Wọ́n ti bà ayé wọn jẹ́. Àwọn Tinubu, wọ́n lé àwọn èèyàn wa kó, àwọn èèyàn wa wá lọ sí àjàǹgbàdì òkòkò lẹ́yìn ìlú. Àwọn wọ́n capture city, wọ́n capture city, wọ́n wá ń try láti sponsor bill tó wà ní house. Àwa là ń counter rẹ̀ nísìn, là ń lo àwọn arókè ọya, là ń push wọn pé Ẹ má support bill tó tí ọmọ Ìgbò ń sponsor yẹn. Nítorí ọmọ Ìgbò ń sọ nínú bill yẹn ni pé ní anywhere téèyàn bá ti lo ọdún 10, ó ti di ọmọ bẹ̀, ó ti di ọmọ bẹ̀, ó lè claim, kò sí tí ò lè ní, ẹ lè deprive ẹ. Bill yẹn ni wọ́n sponsor. Ó ti pass first reading and second reading. Nígbà tó ń jù sí wa tá a gbọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ làwa náà kọ lẹ́tà sí àwọn aróòkè ọ̀yà tó wà ní assembly, táwa náà mọ̀ pé àwọn náà, àwọn ò ní fẹ́ rú nǹkan báyẹn. Àwa sọ pé tá a bá fi lè gba rú nǹkan báwọn láàyè, a jẹ́ pé nǹkan sọ ni pé ní ọmọ Ìgbò lè jẹ governor ní Sokoto nìyẹn, ó lè jẹ governor ní Katsina. Wọ́n ní láíláí, kò sí nítorí tọ̀ nítorí ìtumọ̀ tó ń sọ nìyẹn o. Wọ́n ní láíláí. Èmi mọ̀ pé ní àwọn èèyàn máa mú serious, àmọ́ àwọn èèyàn wá, èmi ò trust wọn tiwọn. Tó bá ti fún wọn lówó, go ahead ni. Òkè ọ̀yá, àwọn ò gba nonsense níbi yẹn. Kò jẹ́rìí wọn, ò gba nonsense. But àwọn tọ̀dọ̀ tí wá, èmi ò mọ̀ bọ́n ṣépè fúnra wa ní, I don't know. Ẹ̀rù ń bà mí lórí ọ̀rọ̀ ìran wa yẹn, ó ń bà mí nínú jẹ́ gidi gan, torí pé àwọn tí ò wúlò làwọn yóò máa jà fún. Tá a bá sì take a stand nísìn, tá a take a stand, mo expect kí gbogbo àwọn lọ́balọ́ba yẹn kọ́ máa sara wọn jọ pé tọ̀, èmi lọ̀gá, èmi kìnìkan kìnìkan kìnìkan, ẹ̀jẹ̀ ká gbàgbé pẹ̀. Báwo la ṣe fẹ́ ṣe alóṣùṣù ọwọ̀? Kí ni ẹ̀tọ́ wa tá a lè rí gbà lásìkò arákùnrin tó bá kó mẹ́ẹ̀? That is the end. Tó bá kó mẹ́ẹ̀ tí ó àbá rí nǹkan kan gbà, ẹ́ o pity ìran Yorùbá o, o pity fún ìran Yorùbá. Tó bá fi lè kó bẹ́ẹ̀ tá a rí nǹkan kan gbà, ipe bó tiẹ̀ ṣe o ní pé ní regionalism yẹn ni kí kálukú control tó bá ní, tá a rí yẹn gbà rárá, èmi ò mọ bá ṣe fẹ́ ṣe, torí àwọn adaran wọn ti map out strategy bí wọ́n ṣe máa gba gbogbo ìlú pátá. Gbogbo oníjó ní wọ́n lọ sí just wọ́n lọ destroy villages lóríṣiríṣi, wọ́n pa àwọn yẹn lọ rẹ́kẹ́tẹ́. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn Enugu, gbogbo àwọn suburb areas yẹn, wọ́n ti sọ̀rọ̀ àdì gbogbo ẹ̀, gbogbo àwọn area àwọn kí lórúkọ rẹ̀ ti ń jẹ́, Oǹdó yẹn, gbogbo inú igbó Oǹdó, Èkìtì, Mọ́yọ́, gbogbo bẹ́ẹ̀ ni wọ́n ti surround, wọ́n wà ń bẹ̀ káàkiri. Torí pé kí ni ìdíwọ́ ìbọn ṣe ń pa wọ́n nípakúpa lókè ọ̀tọ̀, ń pa wọ́n nípakúpa yẹn, wọ́n ń sá wá ìsàlẹ̀ ni wọ́n ń sá lọ. Tó bá sá lọ sí east, wọ́n ń sá lọ sí south south, wọ́n sì ń sá lọ sí south west, wọ́n sì ń sá káàkiri. Àwọn míì yá lọ sí North Central. Kí ni aim wọn? Aim wọn ni pé ní àwọn làwọn ní Nàìjíríà. Ní Mali, ẹni tó bá lọ ka history Mali dáadáa, adaran ti sọ sẹ́ńbẹ̀ tó ń control everywhere. Nígbà táwọn people yẹn bẹ̀rẹ̀ sí tají, gẹ́gẹ́ bí àwọn tí apá bí àwọn Haúsá náà sí tají nísìn, wọ́n wá táwọn náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé, ah, báwo ni ẹ̀yà tí èsì ẹ̀yà wọn, àwọn ni governor, àwọn ni chairman, àwọn nígbà àwọn làwọ. Ẹ má gbàgbé ń pa pé èmi Kìrìsìtẹ́nì, èmi mùsùlùmí, èmi kìnìkan kìnìkan. Ẹ já gbàgbé ń pa ní differences yẹn o. Ẹ já wọ́n náà bá ṣe flush àwọn ará bí o. Kí ni wọ́n wá ń ṣe? Wọ́n wá ń dìbò fúnra wọn. N tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lókè ọ̀yà nísìsiyìí tó ń plan nínú láwọn tó ń ti rí bá sọ̀rọ̀ pé ẹ gbọ́dọ̀ dìbò fún wọn. Tó bá ti rí adaran tó bá ti dìbò fún wọn, contest fún councillor, ẹ má dìbò fún. Tó bá ti rí adaran tó ń contest fún governorship, ẹ má dìbò fún. Ẹ̀yà wa ni kò dìbò fún. Tó bá rí ẹ̀yà kan tó bá dìde pé òun fẹ́ jẹ president tí kì í bá ti ṣe ẹ̀yà wa, dìbò fún. Torí tó o bá dìbò fún, tó bá lọ dìbò fún adaran, kò ní fọwọ́ kan, kò ní, ó máa máa pampa ọmọ ìyá ẹni tó ń pa wá. Ẹ lè rí àáfàá kan kó bọ́ta kó máa sọ wípé, ah, n tẹ́ ń ṣe yìí ò dá o, kò sí sẹ́pà bò sí nìyẹn. Mo wá expect àwọn tọ̀dọ̀ wa tó ń sọ pé àwọn máa ń ṣe justice, mo expect káwọn ṣe wáàsí lórí ẹ̀ náà. Wọ́n dákẹ́ lọ ní òní ṣe wáàsí lórí ẹ̀. Wọ́n lọ síbì kan sádùúgbò kan, torí màá find the time, àwọn fídíò yìí màá wá mú wá, màá ti jẹ́ kó bá mi cut ẹ̀ lóríṣiríṣi, á wàá play rẹ̀ ká máa tu. Tẹ́ bá ń gbọ́, ẹ máa máa ṣéèkì pé, ah, ó kọjá bẹ́ẹ̀ ó, àwọn eléyìí ojú wọn ti rí bọ́. Àìmọye àwọn villages tó ń ti pa àwọn èèyàn dàtọ́ pé kò sẹ́ni àtàn bẹ̀ mọ́ lókè ọ̀yà, nílùú onílùú fa lórúkọ ẹ̀sìn tẹ́ gba ìlú onílùú, ẹ sì ń pa àwọn èèyàn wọn. Ẹ̀yin tẹ́ tó wá jó lórí, tẹ́ jẹ́ adaran, ẹ̀ lè sọ̀rọ̀, ẹ wá dákẹ́. Ẹ̀yin tẹ́ jẹ́ aláàfáà tẹ́lẹ̀ ń ṣe wàásù, ẹ̀ lè sọ̀rọ̀, ẹ dákẹ́. Ẹ kò sí wàhálà, kálukú pàdé pẹ̀lú Ọlọ́run. Àwọn kódà ó wà lára nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ obìnrin, wọ́n ń pè ní Kaltume, obìnrin bí ọkùnrin ni, ẹ̀mí ẹ̀ yí tó bá tó ẹ̀ mọ́ tó ń pè ní yóò ní ṣètánù Sokoto, ṣètánù ń pè ṣètánù Sokoto. Mo mọ̀ pé o mọ̀ mí o, kò sí ní tó fi mí ṣe. Mo mọ̀ pé ẹ̀ wá mi káàkiri, ẹ̀ lè fi mí ṣe. Èmi ò mo ready láti fẹ̀mí mi lẹ̀. Wọn bàbá ńlá bàbá àwọn ẹni báyìí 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 ló pa Usman Dan Fodio, òun ló pa àwọn báyìí báyìí báyìí. Yóò tún máa rọ èpè, yóò tún fún ní èpè, èpè ńláńlá nílùú onílùú. Ǹjẹ́ irun tó ń dánwò yẹn níbi tó júlàdé jẹ́? Mo challenge àfa kan tó ń sọ pé jihad ni. Wọ́n á bí léèrè, wọ́n tó pé jihad ni. Ǹjẹ́ irun tó ń dánwò yẹn sí wọ́n lè dánwò nírú ní àsìkò tá a wà yìí? Wọ́n á dákẹ́, wọn rẹ́rìn. Wọn lálábòsí ni ọ́. Àfa Yorùbá náà ní Oníbàdàn challenge ẹ̀ lọ sílùú onílùú, káwọn yẹn wá rí àwọn people yẹn nínú igbó, wọ́n wá kó wọn lọ sọ́dọ̀ ọba. Ọba wa wò ó pé àwọn ìwọlé lẹ́wọ̀n ojú bíi 20 sí 21 lọ. Ọba ní ẹ check gbogbo àwọn báàgì wọn. Èmi mú pàpà lọ́wọ́, gbogbo ẹ̀ náà wọ́n rùn. Ó wo gbogbo kí ni ibẹ̀ ló ti rí Quran kọ́tà o. Àwọn eléyìí ẹlẹ́sìn kan náà ni wà, kò jù báyìí lọ. Bí ọba Gòbírí bó ṣe pé wàhálà wọlé nìyẹn.
Ó bá fún wọn láàyè pé ẹ̀yẹn settle síbí títí wàhálà ti dé nìyẹn o. Ó wá fún wọn láàyè pé settle, wọ́n sì settle síbẹ̀. Bàbá yẹn wá wà mẹ́ títí tó fi fẹ́ yàwó. Ó níyàwó, ó fẹ́ Fúlàní ara ẹ̀, ó bímọ. Ọmọ tó bí yẹn ni Usman Dan Fodio. Ó wá dàgbà títí títí, ó wá rán ọmọ rẹ̀ káàkiri pé tún lọ wá mọ̀ lọ sí Niger, lọ ka kéwú sí, lọ kíní kan. Bó ṣe á dé padà ní ìgbà tó pẹ́, bàbá kú, lòun wá continue iṣẹ́ bàbá, ló wá ń ṣe wàásù káàkiri. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀, ló bá attack ilé ọba. Ó ní wọ́n ń ṣe àdádálẹ̀, wọ́n mix kíní mọ́ ìsìláàmù, kíní kan kíní kan, wọ́n ṣe bídíà. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibẹ̀ ni ọba àgbà yẹn wá wò pé, "Ah, ẹ lọ kó wọn." Àwọn wá sọ fọba pé arákùnrin yìí o, ó máa ti ń convince àwọn èèyàn wa gidi gan. Wọ́n bá ní kó lọ gbé wa, wọ́n sì gbé e dénú. Wọ́n rí lẹ́ngẹ́lẹ́ngẹ́ báyìí, ń gbọ́ kí ló dé báyìí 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 báyìí. Ó dà fìlú wálẹ̀, oore làwa ṣe fún bàbá rẹ̀. Bàbá rẹ̀ sọmọlẹ̀ yìí, fìlú wálẹ̀. Bó ṣe ní kó fìlú yẹn lẹ̀, níbo ló lọ? Ó dà gẹ́gẹ́ bíi pé ẹ fẹ́ léèyàn kúrò ní Ọ̀yọ́ State, ẹlẹ́fẹ́ léèyàn kúrò ní Ọ̀yọ́ State, ó wá lọ sí kí ló kọ, ó lọ sí ìlú olótún ló wà lọ́yọ̀ọ́ yìí tí ń jẹ́, ó lọ sí
Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́.
Yóò dà fún bàbá. Ó wá lọ sí Ògbómọ̀ṣọ́, ó wá lọ settle down síbẹ̀. Ibẹ̀ ni àwọn tó ti brainwash wọn lórí ẹ̀sìn ogbọ́n ya lọ sọ́dọ̀ rẹ̀. Ó wá ń gather wọn jọ, ó ń gather wọn jọ ńbẹ̀ títí títí ọba yẹn òun kún títí ẹ̀ tọ́jọba Gòbírí ní ọba Haúsá. Ìgbà tọ́ba yẹn wá kú, ọmọ rẹ̀ kan bẹ tó ń pè ní Yúnfà, ìyẹn wá jọba. Ọmọ rẹ̀ náà wá continue pẹ̀lú bàbá yìí pé ẹ máa monitor àwọn ará bí o, a gbọ́ pé wọ́n ní wọ́n sì wà níbí báyìí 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 báyìí. Ibẹ̀ ni information ti reach wọn pé ẹ wọ́n mọ̀ ti ń pọ̀, wọ́n mọ̀ ń prepare nǹkan ogun. Báwo báwọn tọ̀hún náà ṣe sọ pé ẹ wo, ẹ má jẹ́ ká jura lẹ̀ o, káwọn people yìí máa lọ sí igun bá wa. Báwọn tọ̀hún náà ṣe bẹ̀rẹ̀ sí prepare ogun nìyẹn. Òní wọ́n máa fi ń sọ yìí pé ní ibi tí ẹ bá ti rí, ẹ bá ti rí pé àjèjì ó succeed lórí nǹkan kan, ará alé lójó succeed. Àjèjì kò easy fún láti borí, kò rọrùn, kò rọrùn fún, àfi tí ẹnìkan bá wà, láwọn kan bá wà tó pé àwọn gbẹ̀yìngbẹ́bọjẹ́ lórúkọ ẹ̀sìn, láwọn tó ti brainwash táwọn ń tẹ̀lé káàkiri, àwọn náà wá ń rọ àdá, wọ́n rọ ọ̀bá, wọ́n rọ sẹ́yìn pé mo sọ pé ní wọ́n máa ń rọ àdá, wọ́n rọ irin, gbogbo oríṣiríṣi nǹkan ní àwọn people yẹn ń rọ. Ó wá ń lò wọ́n fún iṣẹ́ yẹn, wọ́n wá ń ṣe wàhálà, wọ́n ń làágùn lórúkọ ẹ̀sìn pé wọ́n gbà ládàá. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe yẹn, ìyẹn ni wọ́n wá ń ṣe lọ títí títí tó fi di àkókò tí àsìkò wá tó tó wá kọlura wọn. Nígbà tó kọlura wọn, kí ló ṣẹlẹ̀? Wọ́n pa ọba yẹn, wọ́n pa ọba Yúnfà, ọba mùsùlùmí. Ẹ dákun, mo challenge gbogbo àfáà tó bá ń gbọ́ mi lónìí káàkiri àgbáńlá ayé, kó mú àyà tó sọ pé ní kí mùsùlùmí kó lọ pa mùsùlùmí, kó mú àyà yẹn wá fún mi. Kí n rẹ́nìkan kí n sọ pé Islam ti ń sin kò ṣeé kó jẹ́ ni ó mí ìsìn kan pọ̀ máa wo kó wá lọ pa. Ǹjẹ́ yẹn lè dárú ẹ̀wò láyé tá a wà yìí? Táwọn èèyàn gan ò ní ṣépè fún tàn. Mo fi challenge àfáà yẹn pé ní irú tí wọ́n dánwò yẹn, ǹjẹ́ yẹn lè dánwò ẹ̀wò? Ẹ wá pa ẹni yẹn tán, nígbà tẹ pa tán, tẹ pa àwọn èèyàn ẹ, tẹ ta ẹ̀jẹ̀ sílẹ̀, ó wá mú ọmọ bíbí inú títí ẹ̀ tó bí, ó ní ìwọ ọmọ mi máa jọba ń bí. Àwọn lẹ̀ ń pè ní Sultan of Sokoto lónìí. Ó tún wá wò pé ah, wọ́n mọ̀ nílùú kan wà ní nítòsí wa ń bí yìí, ṣé bọ́ Ọ̀yọ́ State níbí lápèjúwe, ah, ìlú kan wọ́n tún pè ní Ọ̀ṣun State níbí, wọ́n lọ́ba kan náà wà ń bẹ̀, ìyẹn jẹ́ Gwandu. Gwandu yẹn oní Kebbi State lónìí. Wọ́n bá tún lọ síbẹ̀ yẹn náà, wọ́n tún lọ jagun bẹ̀, wọ́n tún pa àwọn ọba tó wà ní, wọ́n pa gbọ̀n tán pa pẹ̀lú ìrànlọ́wọ́ ọmọ ìlú lórúkọ ẹ̀sìn. Lórúkọ ẹ̀sìn wọ́n tún kọ́ńkà bẹ̀ yẹn. Kí ló ṣe? Ó wá mú ọmọ ẹ̀yẹ́ lábúrò rẹ̀ gangan tó jẹ́ ọmọ ẹ̀yẹ́, ó ní gbà, ó yà wọ ìwọ máa mú bí ìjọba ń bẹ̀. Bó ṣe wá tàn káàkiri nìyẹn, tàn káàkiri, tàn káàkiri, tàn káàkiri, tàn káàkiri nù. Tí Yorùbá ò bá múra láti take a stand, ká wá bá a ṣe fẹ́ yọra wa kó ṣàṣàìmà ní kí wọ́n má fi ojú Yorùbá rí mọ̀ bò, torí àwọn people yìí wọ́n ń prepare fún ogun gidi gidi gan. Àwọn èèyàn wa ò sì fura. Àwọn tó sì jẹ́ olórí wa, wọ́n mọ̀ bẹ̀, wọ́n ń ṣàbòsí. Àbòsí táwọn ṣe ni pé ní torí pé àwọn wà pẹ̀lú àwọn wà lórí ìjọba. Tó bá tẹ̀ wá wà lórí ìjọba ni kí wọ́n parun, kí wọ́n pa ìran rẹ̀ lákẹ́. Ta ló fẹ́ tọrọ kí ìran òun kọkùnrin? Wọ́n sì wá bẹ̀rẹ̀ sí gba Jigawa, wọ́n gba Sokoto, wọ́n gba Kebbi, wọ́n gba Zamfara, wọ́n gba Kaduna. Wọ́n sì bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ káàkiri títí lọ sí gbogbo àwọn ilẹ̀ àwọn Tiv. Tiv ni ò wá gbà fún wọn. Tiv lé wọn dànù, wọ́n pa wọ́n nípakúpa láwọn Tiv, láwọn ará Jọ́sìn yẹn. Ìpakúpa ni wọ́n pa wọ́n nípa ìpakúpa, wọ́n lé wọn dànù. Ọ̀kan nínú wọn tí wọ́n ń pè ní Dẹ̀ǹdó, adaran lòun náà, ó wá wọ ìlú kan tó ń pè ní Bídà. Nígbà tó wọ Bídà, Bídà tó wà, àwọn kan wá sọ fún ọba Tápà Esunu pé hey, hey, a mọ̀ rí àwọn kan nínú igbó, wọn ò pọ̀ dé àrí wọn, wọn pọ̀ pa dàmọ́lù káàkiri. Ah, èwo làwọn eléyìí?
Ọba ní ẹ lọ kó wọn wá. Bọ́n sọ wọn lè kó wọn wá nìyẹn. Mò ń try láti máa sọ ìtàn yìí díẹ̀ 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 kí àwọn èèyàn wo fi ronú pé kìí sọ̀rọ̀ ẹ̀sìn eléyìí, ọ̀rọ̀ ẹ̀yà ni o. Tá a bá ṣọ́ra lórílẹ̀‐èdè Yorùbá, àwọn àáfàá tí wọ́n ti brainwash, tí wọn ò mọ̀ tàn, tí wọn ò mọ̀ history, wọ́n fẹ́ kó bá wa o. Wọ́n bá ń lọ mú Malam Dendo, wọ́n bá pè, wọ́n bá kó lọ sílùú wọn, wọ́n mú dọ́dọ̀ ọba. Èwo làwọn ilé wọn sàrí wọn kí ni pọ̀ pa wọn nígbà tó bá wò wọ́n fojú di wọn ní ẹ̀ẹ́dẹ́kẹ̀mẹ́ ẹ̀jà àwọn eléyìí lẹ́ẹ̀ wọ́n ṣe ní kọ́ lé wọn dànù ìwọlé ó fojú tẹ́ḿbẹ́lú wò wọ́n, kò mọ̀ pé àwọn ẹrú kú ni wọ́n sẹ́yìn pé wọ́n yé sanra ẹ̀rí tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí ni wọ́n mọ̀ wò láwọn kìíní burúkú yẹn. Wọ́n wicked gidi gan, seriously. Ká ta ẹ̀jẹ̀ sílẹ̀, ká gbẹ ẹ̀mí, ìyẹn kò ìyẹn èsì nǹkan kan tó jẹ́ bàbàrà fún wọn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, bó ṣe di pé ní ọba ìlú yẹn kú nìyẹn. Nígbà tó kú, àwọn family méjì ló wá ń jà sọ́ba. Kò sí èyí tí èlẹ́tọ̀ sí gẹ́gẹ́ bí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Ẹ rí i pé àwọn oríṣiríṣi àwọn ìdílé ló lè jọba. Irú ẹ̀ ló wá ṣẹlẹ̀ sí àwọn family méjì wá ń jà sọ́ba. Ọ̀kìnní yẹn le gidi gan ní tróònù yẹn, tó ń jà gidi gan, tó ń sàṣíra wọn. Dẹ̀ǹdó yẹn tó ń wà nínú igbó, òun sì ti gbédè wọn, ó ti pẹ́ ń bẹ̀. Ó wá wá sílùú ìlú, ó wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́, wá lọ bá àwọn kan nínú àwọn sáàdì kan nínú àwọn méjèèjì yẹn pé ìwọ lè jọba, àwọn máa ràn ọ́ lọ́wọ́, àwọn máa ràn ọ́ lọ́wọ́ láti jọba, á ràn ọ́ lọ́wọ́. Àwọn ti ní gbogbo nǹkan kíní kẹtọ́ ní nínú àlọ́ ọba mọ́ kọ́rí àní nǹkan ogun bí báwo. Ó bá tàn lọ́nà igbó. Nígbà tó dé inú igbó, ló bá rí àwọn ẹrú kún tòótọ́, ọfà ní àdá, àáké, idà. À inú ẹ̀ bá ń dùn, ẹ máa ràn ọ́ lọ́wọ́ báyìí sọ́dà kí ìwọ jọba. Wọ́n ṣe sígun bá family kejì yẹn, ó bá rí kó bá kọlu ra wọn lógìgì, ìjà bá ṣẹlẹ̀. Wọ́n ṣe succeed nù. Nígbà tó ń succeed, ta ní ìjọba? Dẹ̀ǹdó wa ń sọ fún àwọn tó help pé ó lè jọba o, ó lè jọba o, láti wo ló ti ṣe ìwọ ló jagun ni. Ẹ wo àbòsí ń bẹ̀ yẹn. Ìtàn tá à ń sọ yìí, kò sẹ́ni tó lè sọ pé kò rí bẹ́ẹ̀. Bó ṣe rí nìyẹn. Ẹ wá ṣe yẹn, ó wá mú ọmọ bíbí inú ẹ̀, ọmọ tóun náà bí nínú, ó ní ìwọ ọmọ ìjọba ń bí. Wọ́n wá lọ sí ìlú kan tó ń pè ní Làpáì, wọ́n gbàbẹ̀, ìwọ ọmọ ìjọba ń bí. Wọ́n lọ sí ìlú kan wọ́n ń pè ní Ṣóńgà, ìwọ ọmọ ìjọba ń bí. Wọ́n lọ sí ìlú kan wọ́n ń pè ní Láfíàjì nínú Kwara, ìwọ ọmọ ìjọba ń bí. Ẹ bọ́n ṣe bó ṣe spread yẹn tentacle wọn, ẹ bọ́n ṣe capture gbogbo yẹn tó wá yọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ dọ́dọ̀ títí wa náà lórí Àfọ̀njá. Àfọ̀njá náà ní problem látọ̀yọ́, lòun wò pé bóòlù ló ń ṣe fẹ́ ṣe pẹ̀lú wàhálà Aláàfin yìí. Ibẹ̀ ló sì lọ sí ìlú tó ń pè ní Kúọ, ló wá rí àfa Álímì ń bẹ̀ nínú igbó, ló wá lọ bá àfa yẹn pé à, ǹjẹ́ o lè bá mi ṣe ájò? Ó bá ń lò ó fún pé à ń di tíra máa bá a ṣáájò. Bó ṣe pé wọlú inú ìlú nù, òun náà bá tún pé àwọn pípọ̀ yìí wọra, òun náà pè wọlé. Látara pé pè wọlé, wá sọ pé tọ̀, dákun, problem báyìí báyìí mo ní, ǹjẹ́ o lè ràn mí lọ́wọ́? Ǹjẹ́ o lè bá mi wá kíníkà kíníkan ní máa má worry. Bó ṣe bẹ̀rẹ̀ sí bá wá àwọn ẹ̀yà ẹ̀ nìyẹn káàkiri, bá ń pè wọ́n wọlé. Àbí nínú igbó ni wọ́n wà. Wọ́n bẹ̀rẹ̀ sí pè wọ́n wọlé, ó wá bẹ̀rẹ̀ sí train wọn, ó wá ń lò wọ́n gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́, ó wá ń pa wọ́n pọ̀ pọ̀ mọ́ ogun títí ẹ̀. Ó tiẹ̀ tún wá prefer àwọn yẹn gan ju àwọn elédè tiẹ̀ lọ. Àfáà kan wá ń pè ní Sọlágbẹrú. Sọlágbẹrú yẹn ló wá ń wọ́nu ẹ pé hey, àwọn tó pè mọ́ra yìí báyìí báyìí bí Àfọ̀njá ò dá lóhùn. Sọlágbẹrú mùsùlùmí ni. Ó ń sọ fún Àfọ̀njá, ó ń kìlọ̀ fún Àfọ̀njá, ó gbà pé ní rárá. Ọ̀sán kan òru kan, nígbà tí Àfọ̀njá tí ó mọ̀ tó wà nínú ilé ẹ̀ lóru, bọ́n ṣe kánná sí inú ilé Àfọ̀njá nìyẹn. Wọ́n ti sọ̀rọ̀ láti gbogbo ẹ̀. Jíjáde tí Àfọ̀njá ó jáde, torí pé heat yẹn ti pọ̀ jù, iná ń jó gidi gan. Jíjáde tí ó jáde báyìí, ó ń gba ọfà sára ni, ọfà ló wọ gbogbo body ẹ̀, lórí ìdúró ló kú sí. Ó wà nínú ìwé tí Sardauna of Sokoto kọ tó pe title rẹ̀ ní My Life, page 15. Ó wà níbẹ̀, ó kọ ìtàn yìí, ó kọ síbẹ̀ ipe ńgbà tí wọ́n wá pa á tán, wọ́n dáná sun. Ó kọ síbẹ̀ bẹ́ẹ̀, wọ́n dáná sun. Ẹ dákun, torí tọlọ́run, mò ń challenge ìwọ tó bá jẹ́ mùsùlùmí. Ṣé Islam faramọ́ kódà kí o máa bọgi, kó máa bọ̀pẹ̀, torí pé ó gbọ́ sílé, ó wá lọ pa? Ṣé jihad náà nìyẹn? Gbogbo wọn ti wá wà káàkiri inú gbogbo wa nísìn. Ọlọ́run dá Yorùbá pé láwọn tó ní làákàyè, ó fún wa ní ìmọ̀, ó fún wa ní òye. Àwọn ọmọ wa, àwọn bàbá wa, àwọn èèyàn wa, wọ́n lámìlaka nílé lákàkiri àgbáńlá ayé. Kò sínú gbogbo àwọn field of knowledge tẹ́ ẹ̀ ti máa rí kí Yorùbá máa kó máa excel. Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ nípa technology, Yorùbá wà ń bẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa communication, Yorùbá wà ń bẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa entertainment industry, Yorùbá wà ń bẹ̀. Irú tú wo ni Yorùbá ò pa lágbàáyé? Ìwọ̀n tẹ́ bá ń sọ̀rọ̀ nípa sport, Yorùbá wà ń bẹ̀. Music industry lẹ fẹ́ sọ ni, ó débi pé ní ẹ rí àwọn ẹ̀yà lóríṣiríṣi tí wọ́n ṣe ìyàwó káàkiri àgbáńláyé, wọ́n wá ń fi wọ́n ń gbọ́ orin wa, wọ́n sì ń jó. Tìmúra la fẹ́ sọ ni. Ọlọ́run fún wa ní àwọn ọlọ́pọlọ, Ọlọ́run sì bless wa, ṣùgbọ́n ìlú tá a wá wà yìí kò wá sí ìlọsíwájú, ògo wa ò yọ.
Du hast deine Lohnsteuerbescheinigung erhalten, aber keine Ahnung, was du damit anfangen sollst?
Mit Taxfix erledigst du deine Steuer super einfach und dafür musst du überhaupt kein Profi sein.
Erledige deine Steuer ganz einfach selbst. Fotografiere deine Lohnsteuerbescheinigung. Einfache und intuitive Fragen sorgen dafür, dass du alles verstehst. Steuer mit Taxfix ist stressfrei, einfach und korrekt.
Nílé sí development nítorí ibi tí mò ń lọ nìyẹn, kò translate sí economic development. Àwọn èèyàn wá ń suffer, àwọn èèyàn wá ń jìyà àtijẹ àti mu, ó wá le koko. Ọlọ́run sì bless wa. Ṣé resources la fẹ́ sọ pé àní ni? Ọlọ́run bless wa pẹ̀lú mineral resources, abundant mineral resources. Ó sì tún bless wa pẹ̀lú àwọn ọlọ́pọlọ. Kò sí ní tọ́lọ́run ò ṣe fún wa. Bá a ṣe wá ní gbogbo eléyìí náà, kí la fi sí rí fà? Nothing. Àsìkò tí ògo wa tá a sọ pé ní ògo adúláwọ̀ tó bẹ̀rẹ̀ sí jáde, òun ni àsìkò àwọn bàbá wa Awólọ́wọ̀ yẹn, tó jẹ́ pé ní gbogbo ohun tá a ní nígbà yẹn, gbogbo irú àwọn Singapore, gbogbo irú àwọn France yẹn, gbogbo irú àwọn Saudi Arabia, àwọn Kuwait, àwọn Oman, àwọn Dubai, wọn ò ní láwọn period yẹn. Mo challenge anybody kí wọ́n show bí tí tẹ́ ẹ ti lè rí irú television station yẹn ní Saudi àbí ní Kuwait àbí ní Dubai. Níbo ló wà? Even ní France. Ẹ wá wo gbogbo irú àwọn achievement tá a níyẹn, gbogbo ẹ̀ ó sì lọlẹ̀ pàó, ó lọlẹ̀ pápátá. First television station in Africa. Gbogbo irú àwọn kí lórúkọ wọn ti ń jẹ́, àwọn Singapore yẹn, láwọn country mi tó pé very small country, gbogbo landmass sí Netherlands, Holland, 45,000 square kilometre, gbogbo títóbi ilẹ̀ yẹn nìyẹn pátápátá. Tó bá wá ń dákọ̀ nípa agriculture, tó bá dákọ̀ top 10, wọ́n wà nínú ẹ̀. Ẹ wá wo landmass títí wa, landmass títí wa ń lọ 920 something thousand. Nothing, nothing to share, nothing. Ṣé irú yẹn la fẹ́ máa bá lọ? Àlásìkò ti tó láti take a stand wa pé tọ̀, ẹ jẹ́ ká dìde o, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbára kú lóko ẹrú, ẹ jẹ́ ká gbìmọ̀ papọ̀, ẹ jẹ́ ká gbàgbé ẹlẹ́yàmẹ̀yà. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Tá a bá ń sọ̀rọ̀ nípa military, wọ́n ti kọ̀yìn wa sórun alẹ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa air force, tá a bá ń sọ̀rọ̀ nípa navy, tá a bá ń sọ̀rọ̀ nípa custom, tá a bá ń sọ̀rọ̀ nípa immigration, Yorùbá ti dẹni ẹ̀yìn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ààbò, Yorùbá ti dẹni ẹ̀yìn. Èmi ò gbọ́rú ẹ̀ rí. Kódà ní tẹ́ ẹ tiẹ̀ wà l'abroad, èmi ò rò pé irú ẹ̀ ń ṣẹlẹ̀ lamẹ́ríkà. State kọ̀ọ̀kan ló ń control resources ara tiẹ̀, ó kàn contribute certain percentage ni. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ títí wa o. Even ní India, state kọ̀ọ̀kan control tó ní ni, but lọ́dọ̀ tiwa wọ́n ní ò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní gbogbo ohun tá a bá ní kò sí lọ́wọ́ wa. Ọlọ́run ṣe òkun fún wa, ó bùn wa, òun ló fi wá sórílẹ̀. Orílẹ̀ tó sì fi wá sí, ó fi mùsùlùmí síbẹ̀, ó fi Kìrìsìtẹ́nì síbẹ̀, ó fi àwọn ẹlẹ́sìn àbáláyé síbẹ̀, ó ṣe dáa lóríṣiríṣi níranra. Ó wá fún wa ní mineral resources in abundance, ó tún wá fún wa ní òkun lóńdó, òkun ní Ògùn, òkun ní Badagry, òkun lẹ́kọ̀ọ́. Òṣèlú wa ní landlock o, gẹ́gẹ́ bí ìlú àwọn Ìgbò. Even tẹ́ bá wo kí ló kọ rẹ̀ tí ń jẹ́ Nnamdi Azikiwe, nígbà tóun gan sọ̀rọ̀, nígbà tó tójú ẹ̀ ti já, tó ti rí pé tóun ń rò pé àwọn ó ṣe, Ọlọ́run ò gbà fún ọ, páwọn làwọn máa control. Ó sọ yí pé ní ó divide ìlú Ìgbò sí provinces, gẹ́gẹ́ báwa náà ṣe ń sọ yí pé níta bá dá dúró, Ọ̀yọ́ province, Ògbómọ̀ṣọ́ province, Ìlọrin province, Kaba province, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣe lọ, Àkúrẹ́ province, Ọ̀wọ̀ province, Ẹdẹ province, bí ó ṣe wà káàkiri nìyẹn, so that each and every province yẹn gangan fúnra ẹ̀, ọmọ ìyá kan náà ni a máa wá ní central kan tó yẹ pé òní ò máa wá control gbogbo ẹ̀. Ṣùgbọ́n tá a bá wá ń sọ̀rọ̀ nípa ètò ààbò, ààrẹ Ẹdẹ ni ó control Ẹdẹ, ààrẹ Ẹdẹ ni ó protect Ẹdẹ, ọmọ Ìkìrun ni ó protect Ìkìrun, ọmọ Ìkìrun ló máa gbà sáwọn force because ó mọ every nook and cranny ibẹ̀. Tọ̀dọ̀ tí wa ò rí bẹ́ẹ̀ o. Ẹ wàá pick commissioner of police látòkè ọ̀yà, ẹ mọ́ ọmọ Kánò, ẹ lóò ní commissioner of police lẹ́kìtì. Kò gbédè yín, kò mọ àṣà yín, kò mọ culture yín, kò mọ anything. Pàpàǹbà wọ́n tún lè kó àwọn ọmọ ará àtọ̀ wá, àwọn akóhun wá sọ́dọ̀ tiwa. Ẹ rí pé wàhálà wa níbo la tó fẹ́ bọ́ ń bi eléyìí tí bá ti fẹ́ máa bá a lọ báyìí lélẹ̀? Ẹ wo quota system tí wọ́n ń ṣe. Ìwọ̀n tẹ bá wo tó máa ń ṣe àmì àwọn resources náà, tó máa ń ṣe àrẹ náà, àwọn ló ń favour, torí ìpín tó àwọn ń pín, àwọn ń pín lórí pé bí èèyàn bá ṣe pọ̀ sí, bí èèyàn bá ṣe bímọ sí, òun làwọn ṣe ń pín wípé à ta ló pọ̀ ju o, àwọn ni wọ́n pọ̀. Ẹni tó bá ti pọ̀ jù, òun ni ó gbà tó pọ̀. Ìwọ tó o bá ti bímọ púpọ̀, àjẹpẹ́ ẹ̀ ní pọ̀ nìyẹn. Ẹ dákun, ń bò la fẹ́ bá yẹn la fẹ́ sì yẹn dà? Àwọn mobilize ara wọn, wọ́n ń sọ fúnra wọn pé ní ẹ wo gbogbo àwọn èèyàn wọn tó wà káàkiri ní Senegal, ní Niger, ní Mali, ní Burkina Faso. Ẹ rí i pé ní Mali wọ́n ti lé wọn dànù, gbogbo wọ́n flush wọn out ní Mali, wọ́n ti lé wọn ní Ghana.
Wọ́n ń lé wọn ní Burkina Faso. Gbogbo àwọn country tí wọ́n ti ń lé wọn káàkiri yẹn, wọ́n wá ń sá wá sọ́dọ̀ wa. Òun ló fà tí wàhálà yẹn fi pọ̀. Tá a bá sì sọ́ra láti lè wá ọ̀nà láti lè protect ara wa, ẹ rí i pé à ń sọ̀rọ̀ state police nígbà kan, tínú wa ń dùn wípé wọ́n ti ń gbé gbèsè lórí ẹ̀, àgbọ̀n kankan nípa rẹ̀ mọ́ o. Ẹ pé wàhálà wà, opportunity tá a sì ní lélẹ́yìí. Tá a bá ní opportunity bí kálukú kó control, kó police ọ̀dọ̀ ẹ̀, ẹ pé wàhálà ti solve. Ó túmọ̀ sí pé governor yẹn, òun ló wá kù sí lọ́dọ̀, because, hello?
À ń gbọ́ yín sà, ẹ continue.
Governor yẹn, òun ló máa ní power láti lè ra weapons, láti lè dáàbò bo ìlú ẹ̀, láti lè dáàbò bo agbègbè ẹ̀, láti lè gba àwọn èèyàn, láti lè lò wọ́n àṣẹ̀sọ́. Àwọn wo ni ó lò? Ọmọ Ẹdẹ ni ó kó sẹ́dẹ, àwọn Ìkìrun ló máa kó sí Kìrun, Ìwó ló máa kó sí Ìwó. Wọ́n máa ma every nook and cranny. Ṣùgbọ́n àgbọ̀n kankan bẹ̀ mọ́ o. Ǹjẹ́ tẹ́lẹ̀ ìbá kó ń bẹ̀, tí àdáná bá bọ́ bẹ̀, ẹ̀ á jẹ yálà yáyà. Tá a bá tètè take a stand nísìn, stand tá a take òní kí àwọn ọba tó ń ṣe òṣìkà àti tó ń jà sí ipò yẹn, wọ́n lọ bára wọn sọ̀rọ̀. Wọ́n lọ nísìnyí, mo tún gbọ́ pé ní ọba Ọ̀yọ́ àti ọba Ifẹ̀, wọ́n ní wọ́n tún fẹ́ máa ta àwọn pé ẹnìkan kìíní kan ní senior, sọ pé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà. Ṣé ìyẹn dákun sí yẹn la fẹ́ jẹ ní? Kí ni senior? Láyà ara rẹ, ní state ara rẹ ló jẹ́ leader. Kò nídìí ká tó máa wá ìtàn kan kiri tí ó dá wàhálà lẹ̀. Kí kálukú control ọ̀dọ̀ títí ẹ̀, ó ti tán. Ebi local government chairman gbogbo ó ní value jù yín lọ.
Àbí?
Ìwúlò tiyín náà ni ẹ pera yín jọ, ẹ wọ́ ọ̀nà láti lọ bá àwọn lọ bá èyí tó wà ń bẹ̀ yìí nísìnyí, ẹ bá a sọ̀rọ̀ ipe tó ń tẹ̀ ń fẹ́ ni. Wọ́n à ní kó lọ bá pé kán tọrọ ń táwa ń fẹ́, ìyẹn kọ́. Kí làwa ń fẹ́ ni pé ká pín. Àní kó kán ṣe yẹn. Àní ẹ lọ bá a sọ̀rọ̀ pé ní báwo ni ètò ààbò, jẹ́ kí kálukú kó control ìlú ẹ̀, jẹ́ kí kálukú kó police ìlú ẹ̀, gẹ́gẹ́ bọ́n ṣe ń ṣe l'Amẹ́ríkà. Wọ́n ti bẹ̀rẹ̀ kíní ẹ̀ o, tó náà ti fẹ́ràn ara rẹ̀ sọ pé àwọn máa ṣe o. Táwọn kan ti lọ bá, tó ti bá sọ̀rọ̀, tínú gbogbo wa ń dùn pé à ń dúpẹ́ àgbọ̀n kankan mọ́, kò sọ kankan lórí ẹ̀ mọ́. Ẹni pé wàhálà wà, wọ́n sì ń pa àwọn èèyàn nípakúpa. Lára obìnrin tí mo ló ń jìjà àtàwọn ọkùnrin tó ń jìjà fún òmìnira lókè ọ̀yà, lára wọn tó ń sọ, ó tún play fídíò kan. Wọ́n lọ sí àdúgbò kan tó ti ń kó mọ làwọn pípọ̀ ìyá débẹ̀, àwọn ẹrú kú wọ́n ṣe ya débẹ̀, ọmọ òkókó tí wọ́n bí, wọ́n sì gba ọmọ òkókó yẹn lọ́wọ́ wọn. Ibi kíní ọbẹ̀ tó ń sè, wọ́n sì lọ jù síbẹ̀. Wọ́n wá force wọn pé kí wọ́n jẹ, èyí tí ò jẹ́, wọ́n pa wọ́n dànù, wọn ò gbé síta. Ó wà nínú àwọn kíní lecture tóbìnrin yẹn sí lọ́mọ òkókó. Wọ́n tún mọ́ ọmọ òkókó kan, wọ́n pa á, wọ́n wá pè fún ajá kó máa jẹ, wọ́n pè fún ajá wọn. Wọn ò ṣe wàásù lórí gbogbo orú nǹkan báyìí. Ṣe ipá bòsí nìyẹn?
Ó ti pọ̀ jù.
Wọn àbòsí. Ẹ wá ń sọ̀rọ̀ pé wọ́n pa àwọn 16 kan ní Ẹdó, ẹ̀ ń sọ̀rọ̀ nípa yẹn. Àwọn woman yẹn sọ̀rọ̀ nípa woman tó nínú àwọn tó ń jà fún òmìnira lókè ọ̀yà, ó sọ, ó tún ṣe lecture lórí yẹn. Ẹ má dá wọn lóhùn o, àwọn adáwọn ni wọ́n pa o. Ẹ má dá wọn lóhùn o, wọ́n ń brainwash yín ni o. Ẹ má dá wọn lóhùn o. Ní Zamfara nísìnyí, local government kan wà tí wọ́n dìbò, ẹni tó jẹ chairman bẹ̀, Haúsá ni. Gbogbo councillor tó wà ní local government yẹn, Haúsá ni. Sẹ́ni pé wọ́n ti ń tají bọ̀? Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn o. Ohun tó ń sọ nìyẹn nísìn. Wọ́n ń sọ yìí pé ní ẹ gbúdọ̀ dìbò fún wọn, ẹ má dìbò fún ẹni adaran kankan. Gbogbo àwọn gómìnà yẹn, adaran ni wọ́n, ẹ má dìbò fún wọn. Bó kò sẹ́ni, kò sí abiyamọ tí ó gbọ́ bí arábìnrin yẹn ṣe ń sọ̀rọ̀ tí ò ní máa tara. Ó sì mú fact and figures, with fact and figures wá, tó tún mú wá ṣó ibi tí adaran ti ń sọ̀rọ̀ pé ní àlámọ̀ payín ni lẹ́yìn Haúsá yìí, a máa payín nílùú onílùú níbo wọ́n ti ń ṣerú ẹ̀. Wọ́n sì wá rí opportunity yẹn torí bàbá tó kú ọ̀bẹ yẹn, Buhari, òun ló fún wọn ní bàbá ńlá opportunity gidi gan tó gbogbo Fúlàní West Africa, wọ́n wá ń ya wá sọ́dọ̀, wọ́n ń ya wá sọ́dọ̀, wọ́n wá claim Nàìjíríà.
Ó ní bàbá olóṣì olóṣì.
Àwa sì ń sọ fún àwọn èèyàn wa pé ẹja tètè wá solution sọ̀rọ̀ ara wa. Òun mo fi ń sọ fún àwa tá a wà nínú ìrìn àjò pé a fẹ́ dá dúró yìí, ipò tá à ń jà sí, ẹ jẹ́ ká gbàgbé ń pa apá ń jà sípò. Èmi mo fẹ́ jẹ olórí, èmi mo fẹ́ jẹ olórí, eléyìí ń dá tiẹ̀ sílẹ̀. Àwọn kan náà pè mí jò ní, wọ́n sọ pé ní àwọn fẹ́ invite mi, àwọn ti dẹ́gbẹ́ kan lẹ̀. Mo ní kí ló dé tẹ̀ ń dá ẹgbẹ́ lẹ̀? Kí ló dé? Kí ló dé tá a fi ṣe alóṣùṣù ọwọ́? Eléyìí dá tiẹ̀ lẹ̀, èyí dá tọ̀hún lẹ̀, eléyìí dá tiẹ̀ lẹ̀, eléyìí dá tiẹ̀ lẹ̀. Ń bọ́ la fẹ́ sìn yẹn dà? Tá a bá múra ká ṣe lecture ní kíkan kíkan, tá a bá múra láti convince àwọn èèyàn wa. Àwọn kan ní kò I need awareness, kò nídìí. Tá a bá ti rìn lọ́hùn-ún, wọ́n máa sígun wá. Ok, Amẹ́ríkà ní wàá sígun wá ní wájà fún yín, àbí France ní wàá sígun wá? Tí wọ́n ti ń sígun wá nù láéláyé? Ẹ̀yin lẹ́jà fúnra yín, ẹ̀yin lẹ́gbẹ̀gbèsẹ̀ fúnra yín. Nígbà tí gbogbo àwọn èèyàn wa tó ń dìbò, tó bá sọ pé à ní dìbò fún yín, àbí tó máa ń lé wọn káàkiri, tó ń lé wọn, tó ń dáná sun wọn káàkiri, tó ń ba nǹkan wọn jẹ́, wọ́n máa ronú pé no, ó ní láti ṣe àwọn nídìí àti ṣe táwọn aráàlú ń fẹ́ o, wàhálà ló fẹ́ dálẹ̀ o, wàhálà fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n àwọn wò wọ́n níran. Ẹ dákun, tá a bá fura, tá a bá wò dáadáa, ẹ jẹ́ ká wòye. Mélòó nínú àwọn eléré lẹ́rí tó tẹ̀lé wa? Eléré wo lẹ́rí tó tẹ̀lé wa nínú àwọn eléré tó láàmìlaka? Ẹ dákun, ẹ dákun, ẹnìkan nínú wọn Tó tẹ̀lé wa?
Àrí kankan.
Pasuma ẹ.
Àrí kankan o.
Ẹ wo Pasuma, Pasuma lásán ní Pasuma, followers Pasuma ó ju gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn mi ò jiyàn pé irọ́ ló ń pa, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Kíni followers Pasuma lásán láwọn tó ń tẹ̀lé, tó ń lè fẹ́ lè para lórí ẹ̀, wọ́n ju gbogbo àwọn táwa nídìí struggle yìí lọ.
Òdodo ni.
Kò tẹ̀lé wa.
Wọn ò dá sí wa o.
Èyí kí orúkọ rẹ̀ ti ń jẹ́ Òṣùpá, kò tẹ̀lé wa.
Wà
Kwanwa àti ká tẹ̀ fìyẹn lẹ̀ pé ìyẹn òun tẹ̀lé àwọn Tinubu nìyẹn. Gbogbo àwọn olórí àwọn kìnìún yòókù, ẹ̀rí kan tó tẹ̀lé. Ǹjẹ́ bàbá Sàní tẹ̀lé wa? Wọ́n tẹ̀lé wa. Àbúrò sọmọ Yorùbá ni.
Òbí ńkọ́?
Òbí, bàbá Òbí, gbogbo àwọn náà almost 90 years, àwọn náà tẹ̀lé wa. Gbogbo àwọn
Wọ́n sá fún kọ́ má pa wọ́n ni.
Bẹ́ẹ̀ náà ni. No, ọ̀nà wà láti lè tẹ̀lé wa. Ọ̀nà wọn fi lè tẹ̀lé wa ni pé ní lápèjúwe nísìn, irú àwọn Òbí yẹn, ẹ rí i pé ní Ọlọ́run fún wọn ní followers tó pọ̀ gidi gan. Táwọn ò bá jáde síta, táwọn ọmọlẹ́yìn wọn, táwọn náà bá ń join wa, táwọn náà bá ń support, even èyí lè máa fi system kọrin tí Ọlọ́run fún Yorùbá nílà káyìí. Àwọn ọ̀nà oríṣiríṣi wà tó fi kọrin. Kò nídìí pé kí wọ́n máa tẹ̀lé wa ká máa lọ káàkiri. Ọ̀nà wà tó máa fi kọrin lóríṣiríṣi. Ok, nísìnyí wọ́n máa ń ṣe wá, tó máa ń kọrin pé ìyà ń jẹ wá, pé àwọn èèyàn ń ba gbogbo villages wa jẹ́, wọ́n ń destroy nǹkan kan wa. Ṣé wọn ò mọ̀ create awareness ni? Ó díjọ́ lẹ́ lórí nǹkan tí ń sọ pé ní àwọn adaran ba nǹkan jẹ́. Ẹ lè rí wọn kọ́sọ̀ nǹkan kan náà. Ǹjẹ́ ẹ̀rọ lọ́ba, àwọn lọ́ba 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 kò sí. Ǹjẹ́ ẹ̀rọ àwọn ìjòyè tó tẹ̀lé wa? Kò sí. Religious leader wo ló tẹ̀lé wa?
Àwọn olórí ẹ̀sìn.
Kò sí. But èmi ń sọ nǹkan kan, mo sì ń repeat ẹ̀. Àwọn èèyàn ń bẹ tá à ń fojú di, à ń fojú di wọn. Bẹ́ẹ̀ sì ni tó wáyé pé ní àwọn èèyàn wa bá gbọ́ ní tó ń ṣe àwọn lóṣooṣù ọ̀wọ̀ ni. Ẹ wúlò àwọn onífújì yẹn. Nígbà tí mo fi máa ń tọ̀ káàkiri fún lecture yẹn, mo ń sọ nígbà yẹn pé mo ní báwo la ṣe fẹ́ penetrate àwọn onítíátà. Ẹnìkan wá introduce bàbá Èkìtì sí mi. Bàbá Èkìtì wọ́n introduce mi. Nígbà tí wọ́n á get nọ́mbà bàbá Èkìtì fún mi, mo wá pe bàbá Èkìtì ṣe. Nígbà tá a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, wàláì, mo forúkọ Ọlọ́run bá búra, bàbá Èkìtì weak ní pátápátá. Mo ní ẹ, wọ́n ní ah, wọ́n ní mo ń gbádùn yín ni. Wọ́n ní ọ̀rọ̀ kọ̀rọ̀ lálẹ́ ń sọ, ọ̀rọ̀ gidi ni. Ta ló fẹ́ gbélé yìí tí kò ní wà worry? Wọ́n ní àwọn sì ní program kan táwọn fẹ́ ṣe lóńdó, pé wọ́n fẹ́ ṣeré kan lóńdó, pé àwọn fẹ́ practice nígbà kìnìkan, pé a máa book appointment kí n wá síbẹ̀, pé gbogbo àwọn Bello, àwọn kìnìkan máa wà ń bẹ̀. Kò pẹ́ ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá Èkìtì yẹn ní kíní ẹ̀ fi ṣe. Làwa ń sọ wípé ní tó wá jẹ́ wípé ní irú gbogbo àwọn èèyàn wa akóra wa lóṣooṣù ọ̀wọ̀ ìyẹn, grassroots yẹn là ń ṣe láì bú ẹnì kankan. Kò nídìí pa à ń búyàn. Àwọn bá àwọn ìyá ń jẹ àwọn èèyàn. Ẹ wo gbogbo àwọn tó ń pa yẹn nísìn ní gbogbo oko, gbogbo àwọn tó ń pa, tó ń destroy property wọn. Ṣé èèyàn ò lè mobilize àwọn èèyàn ni? Kí wọ́n ṣe wàásù fún ẹ pé ẹ̀yin nìyà ń jẹ, ẹ̀yin náà rí ní tó ṣẹlẹ̀ sí nísìn. Irú system yẹn lọmọbìnrin yẹn lò nísìn o. Gbogbo àwọn clips yẹn ló ń play, ló ń display, ló ń show. Tẹ́ pé tẹ́ bá rí àwọn ibi táwọn adaran bíi àwọn ọmọ ńlẹ̀, àwọn Haúsá bá gádà àwọn ju bíi 10, 15 tẹ́rí tó ń gbọ́ nǹkan kan tó ń gbọ́ nìyẹn o. Lecture ni wọ́n ń gbọ́. Ṣe pé ní wàhálà ti ń bẹ̀rẹ̀. Tí bá ń wo, tí bá wà lọ sáàrin ibi tí wọ́n ti ń play irú nǹkan báyẹn, màá máa fọgbọ́n gbọ́n tó ń wí. Èmi náà máa fi system sọ pé eléyìí lágbára o. Àwọn people máa sọ pé tó òótọ́ wa kọ́ ni. Ṣé òótọ́ wa kọ́ ni? Òótọ́ kọ́ lélẹ́yìí ni. Ẹ wo bọ́n sí ń pa àwọn èèyàn wa. Àwọn nìkan wọ́n wà nípò. Ṣé àwa wá ṣẹrú ni? Mo wá lọ, mò ń sọ lọ́kàn mi ní yes, kí ni ti ń ṣiṣẹ́? Yes, ó ti ń ṣiṣẹ́, ó ti díẹ̀ díẹ̀ díẹ̀. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ gbọ́dọ̀ dìbò fún wọn, ẹ gbọ́dọ̀ ṣe kí ni àkọ́ à sọ pé bí 100% a máa rí nínú àwọn tó pé ní orí wọn ti dọ́ta. Ó dàbí ọ̀dọ̀ wa ńlọrin ni nígbà tí mo ń sọ̀rọ̀ nípa pé ọ̀rọ̀ dádúró, tẹ́nìkan rí mi, ó ní ó dà pé òun tó ń ṣe ẹ́. Ṣé ìyẹn ló kàn? Ṣé ìyẹn ni Islam? Islam ni Islam ní Islam ni kàn gbàlú yín. Islam ni kàn máa pa yín, àbí Islam ni kàn máa pa wá, kàn máa pa àwọn èèyàn lóko, kàn máa destroy láwọn tẹ́ ń wí yìí? Àwọn èèyàn wọn wà nínú igbó tí wọ́n ń dirun. Ẹ gbé Islam lọ síbẹ̀, kẹ́ ẹ lọ sí jihad. Lọ́kùnrin ẹ rọkùnrin adaran tó ń dirun lórí, ẹ rí gbogbo picture la máa.
Und bitte, vergiss nicht deine Tasche. Komm, komm, los, beeil dich. Wir müssen los. Wenn ihr müde seid, hättet ihr früher ins Bett gehen sollen. Auf jetzt, hopp, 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 hopp.
LG Affectionate Intelligence fängt mit der Arbeit an, wenn auch du zur Arbeit gehst.
Schalte auf Standby-Modus. Reinigungsvorgang wird gestartet.
Technology àwa ń bẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa academic, àwa ń bẹ̀. Kí ló wá dé tá a fi wá ń jìyà? Àsìkò ti tó fún àwọn èèyàn nílé láti lè demand fún true federalism lọ́dọ̀ ìjọba. Nítorí lè béèrè lọ́dọ̀ rẹ̀ nù, kọ́ lọ demand fún pé à ń fẹ́ true federalism. Kan tó wá sọ fún pé ní báwo ló ṣe fẹ́ ṣe táwọn yóò fi invest ní Yorùbá land? Báwo la ṣe fẹ́ ṣe láti promote culture wa? Báwo la ṣe fẹ́ ṣe tó fi support àwọn leaders wa láti lè bá wọn wí lẹ́yìn tí ò bá ṣe tó yẹ kó ṣe? Torí pé ẹnìkan ti rúru opportunity yẹn tí ó ṣe nǹkan kan fún wa, ìyẹn jọba Ọbásanjọ́. Ó ti wá, àsìkò ti tó nísìn láti fún wọn láti gbé ìgbésẹ̀ torúkọ rẹ̀ ò ní parí mọ́ láéláé. Àwọn ò sọ pé kò fìyà jẹ ẹ̀yà kankan.
N táwa ń sọ ni pé ní jẹ́ kí kálukú control tó ní, ó ní agbára rẹ̀, ó lè ṣe. Kò sí ní tó gbé débẹ̀ yẹn ní house yẹn tó wò ní ṣe. Rubber stamp ni wọ́n. Kò sí ní tó gbé débẹ̀ yẹn tó wò ní ṣe. Kí ló wá dé? Ó ti wá tásìkò kọ́mọ Yorùbá ó dìde o, ká gbé gbèsè, ká wá bá sì gbára kú lára àwọn apànìyàn yìí, ká máa wá rántí pé ọmọ Yorùbá ni wá, kọ́ máa sọ ìtàn fún àwọn èèyàn wa, kọ́ máa sọ ìtàn fún wọn àtàwọn ọmọ primary, secondary, kọ́ máa sọ̀tàn fún wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtàn ló fà á tí ìyà fi ń jẹ àwọn èèyàn. Ẹ̀yin náà ẹ wá wò nísìn, nínú ìdá 100% tó wà nílẹ̀ Haúsá, 85% làwùsá, Fúlàní jẹ́ 12%. Ẹ wá wò, 12% wá ń control gbogbo 85%. Gbogbo àwọn tó ń jẹ governor, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn tó ń jẹ deputy governor, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn tó ń jẹ speaker, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn tó ń wà ní House of Assembly, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn tó ń wà ní House of Representatives, Fúlàní ni wọ́n. Gbogbo àwọn tó ń wà ní Senate, Fúlàní ni wọ́n. Sẹ́ni pé wàhálà wà? Gbogbo àwọn aláàfáà pátápátá, adaran ni wọ́n. Ń bò la fẹ́ sìn yẹn dà? Àwọn kan wá nísìn, àwọn wá ń gbé nọ́ọ̀sì, wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kan káàkiri ipe ní ipe àwọn ò ní gbà ìjọba yìí, àwọn ó dàwó ni, torí pé ẹlẹ́yàmẹ̀yà ló ṣe, àwọn ẹ̀yà rẹ̀ nìkan ló kó síbẹ̀, kò fi àwọn èèyàn wọn síbẹ̀, kíníkan kìnìkan. Àwọn èèyàn tí wọ́n ń dá wọn lóhùn, kí làwọn èèyàn ń dá wọn lóhùn? Àwọn èèyàn ń dá wọn lóhùn pé irọ́ lẹ̀ ń pa, bàbá ńlá irọ́ lẹ̀ ń pa, ẹ má dàrú. Nígbà àwọn èèyàn yín tó kú òun bẹ́ẹ̀, àwọn Haúsá ló ń sọ yẹn o, ìpè nígbà tí Buhari wà ń bẹ̀, ìran àwọn olóko sí gbogbo àwọn tó kọ́ sí gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn, àwọn Haúsá ni, àwọn Fúlàní ni wọ́n. Kò fi kí ni wọ́n ń pè tí ń jẹ́, kò fi Haúsá kankan sípò. Gbogbo àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì yẹn pátá, gbogbo wọn pátá. So àwọn yẹn náà wọ́n ń takò pé wọ́n rò pé àwa ti gbàgbé ni, àwa ní gbogbo kíní yẹn lọ́wọ́. Wọ́n wá ń dá kó wọ́n á gbé gbogbo position yẹn jáde wípé ní àwọn wọ́n wà ní tó ń jẹ mínísítà lásìkò Buhari, gbogbo wọn pátá, gbogbo ipò ńlá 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 yẹn, àwọn nìkan, àwọn èèyàn, àwọn ẹ̀yà ẹ̀ nìkan ló kó síbẹ̀. Àwọn wá sọ pé tọ̀, o ò lè fi yẹn kó wa lómi ọbẹ̀ jẹ o, pé ẹ lè fi yẹn kó wa lómi ọbẹ̀ jẹ, èèyàn bú ni yín, àwa sì ti mọ̀ pé èèyàn bú ni yín. Ẹ jẹ́ ká wá ṣe analysis kékeré kàkà fi round up nísìn. Mo wá compare pé lóòótọ́ ó ń fi àwọn èèyàn wa sípò ní Tinubu, ó ń fi wọ́n sí strategic positions, ṣùgbọ́n bí àwọn ará òkè ọya, àwọn adaran sí wa ń sọ káàkiri nísìn ipe ní gbogbo ipò kò sí àwọn ẹ̀yà wọn kankan bí ipò mọ́ o, ipò gbogbo position tó wà pátápátá, kò sí àwọn ẹ̀yà wọn kankan bẹ́ẹ̀, ipe ní Yorùbá nìkan ló ń kó síbẹ̀. Ẹ jẹ́ ká wá gbé báyìí. Lásìkò Buhari, Chief of Army Staff, Major General Farouk Yahaya, adaran. Chief of Naval Staff, Awalu Zubairu Gambo, adaran. Director General of State Security Service, Yusuf Magaji Bichi, adaran. Director General of Nigerian Intelligence Agency, NIA, Ahmad Rufai Abubakar, adaran. Ẹ máa bá wa gbọ́ o, ẹ ń gbọ́ mi?
À ń gbọ́, à ń gbọ́, ẹ bẹ́ẹ̀, à ń gbọ́.
Minister of Police Affairs, Mohammed Maigari Dakin Jadi, adaran ni.
À ń gbọ́ yín dáadáa.
The Comptroller General of Custom, Colonel Ahmed Ali, adaran ni. Comptroller General Immigration, Idris Isa Jere, adaran ni. Comptroller General Correctional Service, Haliru Nababa, adaran ni. Commandant General of Nigerian Security and Civil Defence, adaran ni. Chairman of EFCC, adaran ni, tó ń pè ní Abdulrasheed Bawa. Now, ta ló ń control? Ta ni Minister of Finance? Adaran. Port Authority Managing Director, Usman Bala Hadiza, adaran ni. Minister of Petroleum, Buhari, adaran ni. Minister of Aviation, Hadi Sirika, adaran ni. Minister of Agriculture, Mohammed Sambo Nanono, adaran ni. Minister of Communication, Isa Ali Pantami, adaran ni. Minister of Power, Abubakar D. Aliyu, adaran ni. Minister of FCT, Mohammed Musa Bello, adaran ni. Minister of Water Resources, Suleiman Hussein Adamu, adaran ni. Minister of Humanitarian Affairs, Sadiya Umar Farouk, adaran ni. Minister of Education, Adamu Adamu, adaran ni. Executive Secretary, NUC, Professor Abubakar Adamu Rasheed, adaran ni. Ó pọ̀ lọ́ba yẹn o, a sì máa kà á lọ ní o. Executive Secretary, National Board for Technical Education, gbogbo àwọn tó ń control gbogbo polytechnic ní Nàìjíríà, Idris Mohammed Bugaje, adaran ni. Managing Director, Nigerian Security Printing and Minting Company, Abbas Masanawa, adaran ni. Nigerian Maritime Director General, Bashir Yusuf Jamo, adaran ni.
Ayé wọn la wà.
Ta ló ń control FAAN airport ní ẹ o? Rabiu Hamisu Yadudu, adaran ni. Director General of NTA, Yakubu Ibn Muhammad, adaran ni. Director General of NYSC, Shuaibu Ibrahim, adaran ni. Director General of Nigerian Broadcasting Corporation, Ishaq Madibo Kawu, adaran ni. Executive Chairman, Federal Inland Revenue Service, adaran ni. Executive Secretary, wọ́n ń pè ní Muhammad Muhammad Nami. Executive Secretary, Petroleum Technology, adaran ni. Òun ni wọ́n ń pè ní Executive Secretary, Petroleum Technology Development Fund, Bello Aliyu Gusau, adaran ni. Chief Executive Officer of Nigerian Financial Intelligence Unit, Tukur Modibo, adaran ni. Ẹ wọ́n bá a ṣe ń ká o. Deputy Secretary General of United Nations, Amina J. Mohammed, adaran ni. Bó ṣe wà káàkiri yẹn o, bó ṣe wà lọ káàkiri nìyẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá já ká wá compare rẹ̀ nísìn pẹ̀lú ìjọba tẹ́lẹ̀ ń ṣe tó wà ń bẹ̀. Defence, ta ló ń control defence nísìn? Ọwọ́ àwọn adaran ló wà. Minister of Defence, adaran ni. State Minister of Defence, adaran ni. Nígbà tá a sọ pé Minister of Defence, gbogbo àwọn tó bá wù kó jẹ́ àti oníkìní ni, gbogbo àwọn wọ́n wà lábẹ́ wọn ni. So àti ẹni tó jẹ́ minister o, àti igbákejì minister tó ń pè ní state minister o, adaran òmìnira àwọn méjèèjì. Ìkan jẹ́ ọmọ Zamfara, ìkan jẹ́ ọmọ Jigawa, àwọn wà ń charge. Now, Attorney General ni adaran wà ń bẹ̀, òun wọ́n fún èèyàn wa nísìn, wọ́n gbọ́n lọ sí south. AMCON tẹ́lẹ̀, ọwọ́ adaran ló wà, wọ́n ti gbé lọ sí south. Air Force, ọwọ́ north náà fi sí. Army, òun náà gbé lọ sọ́dọ̀ wa. Chief of Army Staff. Chief of Defence Staff, òun náà gbé lọ sókè ọ̀yà. Defence Intelligence Agency, òun náà gbé wá sọ́dọ̀ wa. Department of Military Intelligence, wọ́n ti gbé lọ sókè ọ̀yà. DSS, òun náà gbé sọ́dọ̀ wa. EFCC, òun náà gbé sọ́dọ̀ wa nísàlẹ̀. Now, ẹ dákun, ẹ máa ẹ fẹ́, ẹ dákun, ẹ tẹ́tí dáadáa o. Federal Fire Service, òkè ọ̀yà. Federal Road Safety Corps, òkè ọ̀yà. ICPC, òkè ọ̀yà. Navy, ọ̀dọ̀ wa. Nigeria Communication Commission, òkè ọ̀yà. Customs, ọ̀dọ̀ wa. NDLEA, òkè ọ̀yà. Then NHIS, òkè ọ̀yà. NFIU, òkè ọ̀yà. Nigerian Immigration Service, òkè ọ̀yà. NNPC, òkè ọ̀yà. NNPC, wọ́n ṣẹ̀ṣẹ̀ dà wọ́n rú níjò ní, wọ́n ti split ẹ̀ nísìn. Wọ́n dà pé lára àwọn tó ń jẹ́ ẹni tó jẹ́ chairman nísìn, wọ́n ti gbé Yorùbá fi ṣe chairman, bẹ̀tẹ̀ ẹni tó jẹ́ MD ẹ̀, òkè ọ̀yà ni. Now, tá bá ń bá lọ bẹ́ẹ̀, NSA, Nigerian Security Adviser, National Security Adviser, òkè ọ̀yà. Sẹ́yìn pé National Security Adviser yẹn láwọn àwọn ògbò, àwọn ipò tó tóbi ní nípa ẹ̀ṣọ́, òkè ọ̀yà ló wà ń bẹ̀. A sọ wípé Minister of Defence yẹn, Minister of Defence, ọ̀dọ̀ wọn náà ni. Now, tá bá tún wá lọ sí NSCDC, òkè ọ̀yà. NTA, òkè ọ̀yà. NUC, òkè ọ̀yà. NYSC, òkè ọ̀yà. PTDF, òkè ọ̀yà. Òkè ọ̀yà náà ló wà o. Bí wọ́n ṣe há àwọn position, òun náà sì ń ṣe nítorí pé kíni ipe ní wọ́n ní kí wọ́n bínú ló fi ń pín lọ́dọ̀. Ẹ wá gbogbo position tí wọ́n kọ́kọ́ kà tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan, ẹ rí i pé adaran, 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 adaran tí ó wẹ̀yìn wò bẹ́ẹ̀. Wá ṣe ní láàánú pé ara àwọn tó ń jáde nísìn, tó ń bú, tó ń bèbú, tó ń ṣépè wípé Yorùbá ló fi síbi ilé, Yorùbá ló fi síbi ilé. Ẹ wá wo adúrú ohun táwa kà lẹ́ẹ̀kan, kò tún wá fi pé ẹ jẹ́ ká fún àwọn Haúsá o, wọn ò fún wọn o, àwọn adaran nìkan. Ẹ dákun, ṣé ìyẹn ṣe nepotism tó ní agbára? Bàbá ńlá nepotism ni. Nídìí eléyìí, à ń fi àsìkò yìí pé àwọn èèyàn wa káàkiri àgbáńlá ayé wípé àsìkò ti tó fún ọmọ Yorùbá pé ẹ dákun, ẹ jẹ́ ká ronú pìwàdà. Àsìkò tó yẹ ká dìde nìyí o. A lọ opportunity báyìí o. Opportunity yẹn ó lè má wáyé mọ́ o. Opportunity ta ní yìí, ó lè má wáyé mọ́. Ẹ má já wò pé arákùnrin yìí ó ti ṣàìdá o, ẹ ká máa ṣépè, ká máa bú, ká ní ní business pẹ̀lú ẹ̀. À ń tanra wa ni o, à ń tanra wa ni. Ṣé tó bá parí ìjọba rẹ̀, níbo ló fẹ́ padà sí? Ṣé Sókótó ló ń lọ ni àbí Enugu ló ń lọ? Ó ń padà sílé nínà, ó ń padà sílé ní tóun náà mọ̀ wá regret pé òun ò mọ̀ sí, òun ò bá sì ṣe báyìí, ẹnìkan kan wá pé òun kìnìkan kìnìkan. Ó yẹ kí àwọn èèyàn wa ká wá àwọn èèyàn tó a lè gbé dìde
tí wọ́n lè bá sọ̀rọ̀.
Tó lè bá a sọ̀rọ̀. Ọ̀nà sì wà tá a lè ṣe kinní yìí. Ọ̀nà wo la fẹ́ fi sí? Irú àwọn Professor Banji Akíntóyè yẹn, irú àwọn Professor Banji Akíntóyè, kò nídìí kí bàbá lọ, bàbá lè lo connection wọn. Àwọn wo ni wọ́n lè gbé dìde? Irú àwọn Akínọlá George, irú àwọn Victor Taiwo, wọ́n lè gbérú àwọn báyẹn dìde pé wáyà, ẹ lọ represent wa, ẹ bá wa lọ sọ́dọ̀ Professor Wọlé Ṣóyínká, ẹ bá a sọ̀rọ̀. Bàbá, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ fi wálẹ̀ lọ ni? Ṣé ẹ fẹ́ kí ìran Yorùbá ó ṣẹrú? Àwọn ò sọ pé kí Nàìjíríà ó dàrú, níta àǹtọ́kọ́ nìyẹn, torí mo gbọ́dọ̀ sọ̀rọ̀ nǹkan báwọn lọ́dọ̀ bàbá yẹn. Nítorí wọn kàn sọ fún ni pé ní báwo la ṣe fẹ́ rí ẹ̀tọ́ wa gbà? Kí ni ẹ̀tọ́ wa táwa ń fẹ́? Onífẹ́ a fẹ́ máa control resources wa, a fẹ́ máa control ètò ààbò wa. Ìyẹn ò ní, ìyẹn ló easy láti sọ, torí a lè sọ pé kí wọ́n lọ sọ́dọ̀ nǹkan sọ pé báwa pín Nàìjíríà, à ń tanra wa nìyẹn. Irú nǹkan báyẹn wọ́n lè béèrè lọ́wọ́ ẹ̀. Kò disturb pé káwọn máa continue pẹ̀lú tá à ń fẹ́. Yes, tá a bá ti rí yẹn gbà, tá a rí yẹn sọ pé à ń control resources wa, ẹ dákun torí tọ́lọ́run, a ti bọ́ sí ojú ọ̀nà pínpín nìyẹn o. Because tó bá fi lè mú wa tá à ń control gbogbo ilẹ̀ wa, ǹjẹ́ ẹnìkan máa pariwo adaran mọ́ nísìn? Kò ní sẹ́ni tí ó pariwo adaran mọ́. Tẹ́ pé ní Ọ̀yọ́ State government ó ní power láti lè ra weapons.
Èkìtì State Government ó ní power láti lè ra weapons. Tètè Èkìtì State Government bá ra àwọn equipment, wọn ò ní fún wọn sí gbogbo nugbó? Ṣé wọn ò ní lé wọn dànù? Agbára wo ni wọ́n ní? Ṣebí ọlá pé nǹkan gbé dání ní kálukú fi ń sá dànù. Nígbà táwọn tiwa náà bá nílò ẹ̀, táwọn náà bá gbé lọ́wọ́, gbogbo àwọn CCTV camera, gbogbo tó bá lè, àwọn drone, gbogbo tó bá lè lò ní ètò security àti ilé àtoko, àwọn yẹn máa support, àwọn yẹn máa jáde. Ó yá, nǹkan kan wá ṣe ni pé ní ẹni tó bá ti jọ́mọ Èkìtì òní kó dáàbò bo Èkìtì, ẹni tó bá jọ́mọ Ẹdẹ ni kó dáàbò bo Ẹdẹ, ẹni tó bá jọ́mọ Ìwó, àwọn ní kẹ́ gbà tó máa dáàbò bo, because àwọn náà ti mọ every nook and cranny yẹn. Ẹ jẹ́ ká bá àwọn people yìí sọ̀rọ̀, kí wọ́n dìde, kí wọ́n lọ bá wọn, bá Tinubu, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Kò sí nǹkan tó bá dì ń bẹ̀. Nǹkan báyìí làwọn ń fẹ́. Bàbá yẹn rántí ìpele lábọ̀ sí mi oko, owó kan yóò ní parí mọ́ láéláé tẹ́ bá lè bá wa gbégbèsè. Àníkẹ́ yẹn nìkan kan jẹ àníṣe ń ta ní ìka control rẹ̀. Ẹ jẹ́ ká padà sí system tá à ń lò tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká padà sí system tá à ń lò tẹ́lẹ̀, torí pé tá a bá sọ pé ní kán gbéra kán lọ bá pé bá a pín Nàìjíríà, à ń tanra wa nìyẹn. Ìyẹn ò ṣeé ṣe. Ẹ má jà tanra wa. Tọ́lá lèmi sọ pé nonsense ni tí bàbá Aliyu ń sọ, nonsense ni. Ara àwọn mi tó máa sọ báyìí nonsense bẹ́ẹ̀. Ah, ìgbà míì bẹ́ẹ̀ yẹn máa ń lo ọpọlọ náà kí nǹkan báyìí là ń fẹ́ bẹ̀t. Eléyìí tó súnmọ́ tòsí, ẹ jẹ́ ká béèrè yẹn náà ara ẹ̀ lára ẹ̀. Tá a bá rí yẹn gbà tí ò bá tẹ̀ sí, at least àti sẹ́ni tí wọ́n gbà tá a bá bẹ̀rẹ̀ sí ra weapons, tá a bẹ̀rẹ̀ sí ra nǹkan tá à ń dáàbò bo gbogbo kíní wa, ǹjẹ́ ẹnìkan ò ní power láti wá sọ pé òun máa fẹ́ dún mọ̀rù mọ̀rù bá wa láíláí? Kò sí ní tó jọ bẹ́ẹ̀. Mà tó pé ní àwọn èèyàn ń fún wọn, sponsor wọn, wọ́n ń kó weapons fún wọn, wọ́n ń kó everything fún wọn. Gbogbo towns and villages, ẹ bá lọ sókè ọ̀yà ní gẹ́gẹ́ bí ara àwọn tó ń dìde tó ń sọ̀rọ̀ láwọn Haúsá yẹn, wọ́n sọ gbogbo oko wọn lọ́wọ́ ti kó ń bẹ̀, kò sẹ́yìn ń bẹ̀, wọ́n ti dáwóró, wọ́n ti lé wọn, àwọn yìí náà ò dáko mọ́. Ipe ní ṣe báwọn ṣe fẹ́ máa ṣe lélẹ̀. Wọ́n wá ń pèpè pé àwọn ń pe gbogbo ọmọ Nàìjíríà. Wọ́n tún wá ń ṣe débi pé ní àwọn ń sọ fún gbogbo ẹni tó bá wà lókè ọ̀yà ipe ẹ má eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn o, eléyìí ìjẹ́ ẹlẹ́yàmẹ̀yà lélẹ̀, ẹlẹ́yàmẹ̀yà ni. Yes, àwọn òṣèlú ẹlẹ́yàmẹ̀yà. Ipe ẹ jẹ́ ká ṣe alóṣùṣù ọ̀wọ́ tó jẹ́ Kìrìsìtẹ́nì, ìwọ tó jẹ́ ẹlẹ́sìn àbáláyé. Ìjọ tí n bá tún padà wá, màá play fídíò ọmọbìnrin yẹn kí n máa tú kẹgbọ́n tí ń sọ. So nídìí eléyìí, ẹ dákun, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí ẹ̀ pé àsìkò tá a sì lè ṣe gbọ́n táwa ń fẹ́ nì, ká take stand wa, ká jà fún ẹ̀tọ́ wa, ká tiẹ̀ rí yẹn gbà. Tá a bá rí yẹn gbà, ẹ̀hẹ́n, kò disturb pé káwọn ọmọ continue láti máa sọ pé a fẹ́ pín o, kò disturb o. But ẹ jẹ́ ká béèrè ẹ̀tọ́ wa lọ́dọ̀ arákùnrin kó tó kù ń bẹ̀, kó sì yẹn ká wá sọ fún un pé tenure yìí ni làwa ń tọrọ tó à ń fẹ́, tenure yìí làwa ń fẹ́, because anything can happen ní 2027. Ẹ wo tí wọ́n bá fi lè lé arákùnrin yìí lọ ní 27, mọ̀ nǹkan náà rugged o. Ẹ̀sẹ̀ pé gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ni. Tí wọ́n bá fi lè lé lọ ní 2027, baba ńlá problem ni o. Yóò bó jẹ, yóò bó jẹ, torí pé kí ni wọ́n ti ń plan nísìn pẹ̀lú àwọn Ìgbò ni wọ́n ti ń plan. Wọ́n ń try láti wá ọ̀nà láti fi lè brainwash wọn pé mọ́ worry, a kàn sọdún 4, a kàn gbéjọba fún ọ kó máa bá a lọ. Nǹkan system tó ń fẹ́ gbé jáde nù. Ọlọ́run ò ní gbà fún wọn. Ọlọ́run ó gbàdúrà wa. Mo sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún opportunity tòní.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, bàbá Aliyu. We really appreciate you. Gbogbo àwọn breakdown tẹ fún wa yìí.
Unsere erste Liebe sind Lebensmittel. Wir verlieben uns schon vor der Geburt. Doch sie geht noch viel weiter.
Ọlọ́run àtúbọ̀ fi kún làákàyè yín o, kò ní rẹ̀ yín o, kò ní sú yín. Ìgbàkigbà tá a bá nídìí favour yín, bẹ́ẹ̀ ṣe ń dá wa lóhùn yẹn náà, Ọlọ́run máa dẹ́yìn náà lóhùn. The question tí màá kọ́ béèrè, because màá gbé níbi tó concern mi jù ni ó ṣe dáadáa pẹ̀lú àwọn tó ń fún ní nǹkan o. Ẹ̀dẹ̀ ti sọ reason náà tó tún fún ní tòkè ọ̀yà tí ò jẹ́ pé gbogbo ẹ̀ náà ló darí sísàlẹ̀, but àwọn títí wa tó wá fi sísàlẹ̀, kí ló dé tá a rí impact yẹn láwa Yorùbá gan? Ṣé ó kàn fi wọ́n síbẹ̀ as camouflage ni, pé tí wọ́n lè toothless bulldog ni, àbí báwo ni tó fi jẹ́ pé wọ́n lè make nǹkan to make life comfortable for the Yorùbás?
Yóò dà fún yín. Ìbéèrè tó dáa gidi gan ni. Ṣe rí n la fi ń sọ yìí pé ní I need awareness. Látara awareness I need, tí báwọn èèyàn wa ló ń dìbò fún wọn, tá a bá ń sọ fún àwọn èèyàn wa wípé ẹ̀yin náà wò nísìn, iye báyìí báyìí ni wọ́n ń gbà, gbogbo statistics yẹn làwa ní lọ́dọ̀. Iye báyìí báyìí ni wọ́n ń gbà tẹ́lẹ̀, wọ́n ti double owó wọn nísìn, wọ́n ti triple owó wọn tó ń gbà. Even ẹni tó tiẹ̀ jẹ́ tó wà ní kinní kan lásán, apart from àwọn gómìnà tó ti triple owó wọn, gbogbo àwọn tó wà ní house, state assembly ni o, ẹni tó wà ní rep ni o, senator ni o, gbogbo wọn ló ti triple gidi gan. Tẹ́ bá sì gbọ́ billions billions tí wọ́n fún wọn, kì í sọ owó kékeré. Bẹ̀sẹ̀ á mọ̀ pé wọ́n ti ń fún wọn lówó yẹn náà nísìn, kí ni wọ́n fi, wọ́n ní kàn fi ṣe? Wọ́n ní kàn fi develop ìlú wọn ni. Wọn ò ṣe yẹn o, wọ́n ń kówó yẹn jẹ ni. Sáà mọ̀ pé arabi tó tiẹ̀ káwọn náà dìde nìyẹn, arabi tó tiẹ̀ káwọn náà ó máa ta àwọn yẹn wá jí nìyẹn pé ní ẹ má dìbò fún àwọn báyìí báyìí mọ́, ẹ má dìbò fún wọn mọ́, ẹ dìbò fún ẹni tẹ́ bá mọ̀ pé ní yóò mú ìlọsíwájú. Ẹ tẹ̀lé ní táwa ń fẹ́, nǹkan báyìí báyìí làwa ń fẹ́, àwa fẹ́ dá dúró, ká dá dúró ló dáa. Oore tó wà ń bẹ̀ ni, àǹfààní tó wà ń bẹ̀ ni. Tá a bá sìn gbogbo oṣù tí wọ́n ṣe, wọn ò lè rí ṣe. Wọ́n ń lo ọlá federal government látàbújá, òun náà fi ń ṣe gbogbo tí wọ́n ṣe. Ṣùgbọ́n tí ìròyìn tó wá pé kò sí opportunity yẹn fún wọn, wọn ò ní lè ṣe. But I need àti mobilize àwọn èèyàn wa. Bóyá bẹ́ẹ̀ tí ń tẹ́ sọ yìí nísìn, mo ti ń ro nǹkan kan nísìn. Ó dà pé torí mo gbọ́ pé àwọn YSDM, wọ́n ní wọ́n ti come together, irú Akínọlá George pẹ̀lú bàbá wọn, wọ́n ti settle wọn. Bí mo ṣe gbọ́ pé Akínọlá George ló di ilé mú, pé Káyọ̀dé Ẹ̀mọ́lá Òun ló wà ní ti diaspora àbí nǹkan kan. So ohun tí mo ń try láti sọ ni pé ní bóyá tí n bá bá Chief Akínọlá jọ sọ̀rọ̀ wípé ní ìgbésẹ̀ wo la fẹ́ gbé nípa àwọn olóṣèlú yìí, kò yẹ ká fold arms wa ká kàn mọ́ wò wọ́n ràn. Wọ́n kó bílíọ̀n bílíọ̀n jẹ. Àwọn tòkè Ọ̀yọ́ ò ṣe bẹ́ẹ̀. Àwọn tòkè Ọ̀yọ́, àwọn náà ń kó jẹ, àmọ́ kò worse bíi ti báyẹn. Àwọn tí wọ́n ń kó owó jẹ gidi ni. Kọ́dà ìmí gan contract náà, Ìgbò ló ń gbé fún. Ìkan bẹ tó tiẹ̀ pé ní tó ń sọ pé ó ń ṣiṣẹ́ dáadáa, ń pé ó ń ṣe dáadáa. Àìgbà tí mo tó lọ gbé contract fún Ìgbò ní èyí kan tó ń pè ní Yayi, odidi bá polytechnic bí kìíní kan ní tó fẹ́ renovate ẹ̀, ó sì lọ gbé fún Ìgbò. Mo wá tó wá sọ fẹ́nìkan pé, ah, ṣé kò rí Yorùbá kankan tó lè fún tá a pè ní constituency project? Constituency project yẹn mì ní pé ní àwọn tó gbọdọ̀ benefit, beneficiary project yẹn, ó gbọdọ̀ jẹ́ ọmọ constituency yẹn gangan. Ó wá lọ gbé e fún ọmọ Ìgbò. Irú ìwà ẹranko làwọn eléyìí. So gbogbo irú nǹkan báyìí ló yẹ ká dìde láti lè máa sensitize àwọn èèyàn wa, láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé ní gbogbo àwọn tí ò bá ti fẹ́ lọ síwájú fún yín, ẹ má dìbò fún wọn mọ́. Èyí tí a bá sì ti rí i pé ní Ìgbò níyàwó ẹ̀, tẹ́ pé ní Ìgbò ni yóò sọ wá di ẹnu arinlẹ̀, ẹ má dìbò fún. Àwọn èèyàn wa ní àwọn tí wá tẹ́ bá mọ̀ pé ní tó ń ṣe dáadáa ní kẹ́ dìbò fún. Ẹni tí ò bá ṣe dáadáa, ẹ má dìbò fún mọ́. Ìyẹn gan ó yẹ ká ṣiṣẹ́ lórí ẹ̀, because tá bá kàn la focus sí pé ẹ afẹ́dádúró afẹ́dádúró, àwọn tó ń kówó jẹ yìí, ó yẹ ká ṣe nǹkan kan lórí tiwọn náà ẹ káwọn ká sọ fáwọn èèyàn wa. Àwọn èèyàn ń suffer o, ìyà ń jẹ àwọn èèyàn gidi gan, seriously, tí ẹsẹ̀ kékeré tó ti Tinubu yẹn. Èmi fẹ́ ká wọ́nà láti lè gbé gbèsè lórí ẹ̀, wọ́n ó ṣe rí, wọ́n ṣe bá a sọ̀rọ̀, àtàwọn káwọn kan lọ sọ́dọ̀ àwọn lọ́ba lọ́ba, káwọn kan lọ sọ́dọ̀ àwọn Tinubu yẹn náà, tàmú ní Tinubu, àwọn Wọlé Ṣóyínká, bàbá Fásọ̀rántí, gbogbo orú àwọn yẹn, àwọn tó ń súnmọ́ nìyẹn, tó lè bá wọn sọ̀rọ̀ pé, "Ah, ẹ dákun, báyìí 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 báyìí." Àwọn nǹkan míì bẹ tó pé bí àwọn sókùnkùn sí wa gan, àwọn gan lè sọ pé n tó ń lọ nìkan báyìí báyìí, tí ó sì fi wá lọ́kàn balẹ̀. Àmọ́ tá a bá kàn dákẹ́, tá a sẹ́ni tí tá a kàn dákẹ́ pé ẹ kò sí wàhálà, àfi kọ́ lọ́run ṣàánú ni o. Ọlọ́run gbàdúrà wa.
Okay, ẹ ṣe. Let me go for two more things. Okay, one of the two. Ṣé ó possible irú nǹkan tí arrangement ẹ̀ make kó tó di pé case bàbá kí ló ń jẹ́ yẹn náà tẹ́ ló ṣẹlẹ̀ ńgbà yẹn, tẹ́ láti lè kó àwọn alágbe wa bí àwọn onílù àbí artist, whatever name you want to give to them. Bàbá Èkìtì, kí incident tó ṣẹlẹ̀ sí yẹn, is it possible to repeat such an issue pé ká fi lè kó èèyàn kan gather láti rí pé address wọn?
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mo fi ń pariwo pé ní grassroot tá à ń ṣe tẹ́lẹ̀ yẹn, wípé ẹ jẹ́ ká padà sí i. Tàbá sì ń sọ pé a fẹ́ ṣe grassroot, nǹkan tó pé ní àbúrò expect pé ẹ á kàn parí ẹ̀ ní oṣù kan, ní lè sọ̀rọ̀ oṣù kìí sọ̀rọ̀ oṣù 6.
No, it has to be continuous.
Wọ́n fẹ́ ká máa ṣe lọ́nà. Ẹ̀hẹ́n. So gbogbo orú àwọn èèyàn náà ni kó máa lọ káàkiri, kó máa bá wọn sọ̀rọ̀. Irú nísìnyí, mo ní program kan ní April 26. April 26 yẹn, àwọn kan ni wọ́n pè mí, wọ́n láwọn fẹ́ bẹ̀rẹ̀ grassroots. Mo ní ah, mo ní inú mi sì dùn. Support wo lẹ̀ ń fẹ́? Wọ́n láwọn fẹ́ kí n bá wọn ṣe lecture, wípé ní hall ńláńlá ni, wípé Zoom ni, pé àwọn kọ́. Mo ní kò sí problem. Kódà mo promise wọn, mo ní àwọn lecture materials wà títa print nígbà kan, ó sì kù. Irú àwọn Yorùbá Nation Gazette ó wà, irú àwọn answers to frequently asked questions concerning Yorùbá kìíní ó wà. Àwọn ìwé méjì kan bẹ tí mo fẹ́ gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, ìyẹn ní pápánbarì. Ìwé méjèèjì yẹn ó máa milẹ̀. Aim mi ni pé ní gbogbo polytechnic tá a bá ní, gbogbo àwọn university tá a ní, gbogbo àwọn colleges of education tá a ní, gbogbo bẹ̀rẹ̀ la máa make sure pé a fún wọn copy, àwọn kọ́ àwọn copy lọ. Ọmọ Yorùbá tó bá ka kíní yẹn, inú tí ò bá òun gan, ó máa bà nínú jẹ́. Báwo ni ló ṣe gbọ́ létí ipe ní Ogun State, even Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State lásán, owó tí Ọ̀yọ́ State ń generate ó ju gbogbo ilẹ̀ Ìgbò lọ. Ẹ bá pa gbogbo owó yẹn, ẹ wá kó lọ sókè Ọ̀yà, ẹ wá kó lọ ní Àbújá, wá pín. Ẹ bá fẹ́ pín, ẹ wá fún wa ní tásẹ̀rẹ̀. Ẹ pín lórí bàbá sí bẹ́ẹ̀ ló bá ṣe pọ̀ tó, ẹ pín lórí bẹ́ẹ̀ ni bí bá ṣe nílẹ̀ sí. Ẹ rí pé wàhálà wà.
Wàhálà wà.
Tọ gbogbo owó yẹn la ṣe síta, mo ti parí rẹ̀ wípé máa gbéwé yẹn jáde, a máa gbé jáde so that gbogbo ibi tí àwọn yunifásitì wa bá wà, àwọn ọmọ, because ẹlòmíín bẹ àyẹ̀mọ̀ wípé, ah, professor lélẹ́yìí, ó lè jẹ́ professor tí ó tí làákàrẹ̀ rẹ̀ ò bá lọ síbẹ̀ ńkọ́. Ẹlòmíín jẹ́ professor tó tọ̀, but kò ṣe research, kò ṣe wádìí. Kọ́dà ìmí gan ò mọ̀ tán, kò mọ̀ anything. Ẹlòmíín ò mọ̀ bí ó dàbí àfáà kan tí mo challenge níjọ́ kan tó ní òrí bẹ́ẹ̀. Nígbà tó wá tó máa send ìwé kan sí tó wá kà, ló wá sọ pé, ah, ó lóun àfáà ńlá ni, kí ni tóun sọ? Ó ló mo sọ pé ní sọmọ pé àwọn adaran tẹ́ ń support wọ́n jà wá lógun. Ó ní ah, ah, ó ní mo tún fẹ́ gbé rọ́dé, mo tún fẹ́ gbé rọ́dé. Mo ní ẹ̀mọ̀ kí wọ́n jà Yorùbá lógun. Mo ní ó dà, máa gbé ìwé history jáde fún yín. Mo wá copy ibì kan, mo wá jù sí, máa wá kà. Mo tún wá ṣú àwọn oríṣiríṣi pé ẹ lọ sí báyìí, ẹ lọ sí báyìí. Òun náà wá rí i pé àwọn òyìnbó confirm pé ogun wọn jagun, wọ́n jà wá lógun. Mo wá ka history yẹn, wá sáré pè mí, ó lọ àsóòtọ́ ni. Mo ní gbogbo ọ̀rọ̀ rádàdà tọ́pọ̀lọpọ̀ yín sọ àtàwọn àfáà tó ń wé láwà níyìn tó ń sọ nonsense yẹn, tó wọ́n ti pa àwọn baba ńlá baba wọn ni wọ́n tó ń sọ ní exist, because wọ́n ti clear gbogbo ìlú yẹn pátá. Wọ́n ti máa mú àwọn ọmọ ìyá wọn, wọ́n máa fi ṣe ẹ̀dàkùn ṣé jihad ní ká lọ sí Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé, ẹ scatter gbogbo Ọ̀yọ́ ilé, pa àwọn èèyàn lọ́rọ̀ síbẹ̀, ẹ clear abẹ yẹn, ẹ gba Òṣogbo lọ. Wọ́n sì gbà lóṣogbo, wọ́n ti ń jẹ bẹ̀ yẹn run lọ. Gbogbo period yẹn sì ní Yorùbá ń bára wọn jà ní. Èkìtì ò fẹ́ gbọ́ tòǹdó, Oǹdó ò fẹ́ gbọ́ tọ̀yọ́, Ìbàdàn ò fẹ́ gbọ́ tìkíní, kálukú ń bára wọn jà ní. Kó tó wá di pé ní ogun jálumi yẹn, ìyẹn ló wá jẹ́ kí sense Yorùbá ó pé wípé àwọn ìran yìí wọ́n ti conquer Ọ̀yọ́, wọ́n ti scatter gbogbo Ọ̀yọ́ o, wọ́n ti wà lóńdó o, àwọn ti wà ní, sorry, wọ́n wà ní Òṣogbo o. Bó la ti fẹ́ ṣe? Ibẹ̀ làwọn Yorùbá wá bẹ̀rẹ̀ sí gather ara wọn jọ sí Ìbàdàn. Wọn kálukú wọn gather ara wọn jọ, tó jẹ́ mú kí Ìbàdàn ó tóbi nìyẹn. Ará Èkìtì, ará Ògbómọ̀ṣọ́, ará Ọ̀yọ́, ará Ọ̀ṣun, ọ̀pọ̀lọpọ̀ àwọn Ògèdèǹgbé, gbogbo wọn wá sara wọn jọ, gba àwọn jagunjagun, àwọn yẹn náà wá send lọ sí ojú ogun. Wọ́n wò wọn, ah, eléyìí ò dẹrùn o. Wọ́n ẹsẹ̀ wá wá àwọn tó ní experience ogun, wọ́n yẹ tó wá send àwọn set míì lọ. Àwọn set míì yẹn ló wá rí wọn ní, ah, àwọn wà lórí ẹṣin yín pẹ̀lú idà, pẹ̀lú ọfà. Ẹ dákun, àfa wo ló fẹ́ convince mi pé jihad nìyẹn? Ẹ dákun, ǹjẹ́ ayé tá a wà yìí nísìn, so possible kí Yorùbá wá gather ara wọn jọ, kán kó ìbọn, kán kọ́fà, kán wá sọ pé àwọn lọ sílẹ̀ Ìgbò, àwọn fẹ́ jagun bẹ̀, àwọn fẹ́ gbalẹ̀? Ẹ dákun, lórúkọ ẹ̀sìn, ẹ dákun, ṣé gbogbo ayé gan ní bú wa? Irun táwọn ṣe fún wa nìyẹn láti ìlú wọn lọ́hùn, kété sálá kété ìlú wọn. Ẹ wá gather ara yín jọ, ẹ wá pa gbogbo àwọn èèyàn wa, ẹ ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ scatter Ọ̀yọ́ lé, ẹ wá gba Òṣogbo lọ. Ibẹ̀ ni àwọn Yorùbá ti wá pera àwọn pẹ̀tọ̀, ọgbọ́n wo la fẹ́ dá? Àwọn kan sọ pé ní ẹ má jà kọlu àwọn people yìí o, orí ẹṣin ni wọ́n wà o, ẹ wo ọfà, ẹ wo idà lọ́nà lọ́wọ́ wọn, wọ́n máa pa wá run o, àlè fàtí wọn o. Ọgbọ́n wo la fẹ́ dá? Wọ́n ní ẹ jẹ́ ká lọ ronú. Ibẹ̀ wọ́n ti ṣe meeting láàrin ara wọn. N tá sì ni pé ní àwọn olómọ odò wẹ̀, wọ́n sà wọ́n jọ. N tó ṣẹlẹ̀ pé ní kò sí ọ̀nà míì tá a lè fi cross wọn lẹ́yìn àfi odò. Wọn ò lè fọkàn sí pé a lè cross odò. Wọ́n wá sa àwọn expert, àwọn tó mọ ogun jà, àwọn tó mọ odò wẹ̀, àwọn èèyàn ni wọ́n wá cross odò lóru. Wọ́n wá plan pé ní ó yá, kẹ́ ẹ tó cross odò, ẹ jẹ́ ká wá gbólóhùn kan tá máa lò tọ́jú tá a bá ti sọ èlé lówó odò àbí nǹkan. Wọ́n ní gbólóhùn kan tó ń sọ pé tá a bá ti béèrè, because láàrùn wọn tó ń wá sígun wá bá wa láti Ìlọrin ni wọ́n ti wá, táwọn adalángàdà ara wọn jọ sí Ìlọrin kan tó wá di pé wọ́n wá sí ọ̀dọ̀ onísàlẹ̀. So wọ́n wò pé ní èlé lówó odò, èlé lówó odò. Wọ́n ti wá sọ gbólóhùn yẹn fún gbogbo wọn, because àwọn tó ń gbọ́ èdè wa pọ̀ nínú àwọn tó ń wá. Irú ọ̀rọ̀ wọn ni àwọn Balógun Àlí, Yorùbá ni, oní Balógun Gàmbàrí, lára àwọn tó ń sọ Balógun Ajíkòbí tó lídìí wọn wá ńgbà yẹn. Wọ́n wá ní òkè, ẹ fi wọ́n lẹ̀. Ntẹ́ mọ̀ sí ni pé ní tàbá ti ríra wa, kọ́lá bó sọ èdè bó ṣe lédè kan náà ni n ta sọ pé èlé lówó odò, àpé kí ni àròkọ àbí kí ni ó ní nǹkan kan tó ń pè ní Yorùbá pé ní tó bá ti béèrè, wọ́n sà sọ gbólóhùn yẹn, ó ti tán, ó ti mọ̀ pé eléyìí àwọn tá a jọ ṣe meeting ni. Wọ́n ti wá plan yẹn, àwọn yẹn wá cross odò. Wọ́n wá sọ pé tọ̀, ọgbọ́n wo la fẹ́ dá táwọn people yìí fi fọkàn balẹ̀ pé àlógun jà, wípé à ń ṣe nǹkan kan lọ́wọ́? Wọn ni ẹ jẹ́ ká ṣe ọdún bí pa à ń sọdún eégún. Wọ́n wá ń lùlù, wọ́n wá ń jó ní gbogbo owó alẹ́ awó òru. Àwọn people wá sọ pé àwọn people yìí orí wọn ò tiẹ̀ pé, àwọn Yorùbá yóò mọ̀ tiẹ̀ ẹ̀ ráwọn gèfèrí wọn ò tiẹ̀ ronú, wọn ò ronú rárá, wọn tó ń sọdún. Wọ́n wá ń lọ relax, wọ́n wá ń lọ sí abẹ́ tent wọn, wọ́n kó lórí ẹṣin, wọ́n wá ń lọ sí abẹ́ tent. Abẹ́ tent gbogbo wọn padà sí ní gbogbo ọwọ́ òru yẹn. Ibẹ̀ làwọn Yorùbá tí wọ́n ń cross odò. Ìgbà tí wọ́n ń cross odò, wọ́n wò pé tọ̀, àwa tá a cross odò tá a wà ń bì, àwọn ọ̀nà wo ní loopholes wọ́n lè gbà jáde? Wọ́n ní àwọn ọ̀nà kan bèbí báyìí, ọ̀nà kan, ẹ lọ block bẹ̀. Wọ́n ti lọ fi àwọn èèyàn sí táwọn èèyàn náà ti set pẹ̀lú arrow. Bí wọ́n ṣe kánná lu àwọn kíní tent wọn nìyẹn. Ó bá di pé wọ́n fúnra wọn ní sáyìn báyìí, iná ilẹ̀ kan náà ni. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pariwo ní òwúrẹ́ ẹ̀sìn kùn, ẹ̀sìn ò fẹ́ ná. Bí Yorùbá ṣe bẹ̀rẹ̀ sí ta ọfà nìyẹn, wọ́n bá bẹ̀rẹ̀ sí ta ọfà. Ogun yẹn gbóná débi pé wọ́n ń pè ní ogun jálumi. Inú odò yẹn ni wọ́n ju gbogbo wọ́n ju wọ́n sí òkú wọn, wọ́n ju wọ́n sínú odò ni. Wọ́n pa gbogbo ọ̀nà kọ̀ọ̀tàn tó lè sọ pé àwọn máa gbà jáde, wọ́n bó ti block gbogbo ẹ̀, ọfà wọ́n kàn ìpakúpa. Bí Yorùbá ṣe ṣẹ́gun nìyẹn o. Wọ́n wá mú èyí tó lídìí wọn tó jẹ́ Yorùbá Ìlọrin tó lídìí wọn, wọ́n mú balẹ̀, wọ́n ìsakúsa ni wọ́n sá, wọ́n sá ní sàkúsà gidi gan ni. Pẹ̀lú tó wá dùn mí tí wọ́n ṣe nígbà yẹn ni pé instead tó ń fi nà á sọ̀rọ̀ lọ sọ́hùn tí Ìlọrin kan lọ flush wọn out, wọ́n wá padà. Biggest mistake tí wọ́n ṣe nìyẹn. Kò jẹ́ bó ṣe jẹ́, Ọlọ́run ó gbàdúrà wa dé.
Okay. Yeah, third aspect before I close my mouth from other people. Ṣe rí election wọ̀nyẹn is selection, nítorí pé kò ń ṣe èèyàn wa kátẹ̀ nọ́mbà wa náà, wọ́n ti tora wọn nǹkan kan fẹ́ ṣe nínú party ní tẹ́ bá lẹ́yọ síbi àná ẹni tó bá ń ṣe kò ṣe. So ó dà pé wọ́n mọ̀ wọ́n fi.